Kábíyèsí rẹ̀, àkìkìtàn Olódùmarè. Kábíyèsí ọba ayérayé o. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, àkìkìtàn Olódùmarè, ọba ní gbogbo ọ̀nà títí láéláé ni ọ́. Kábíyèsí rẹ̀, bàbá mi, kábíyèsí rẹ̀, Olúwa àwọn olúwa, kábíyèsí rẹ̀, àkìkìtàn Olódùmarè, ọba ní gbogbo ọ̀nà o. Ìwọ lèmi mọ̀ pé ìyìn ògo mi wá fún, o ṣé bàbá, fún títóbi rẹ nínú ayé mi o. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, àyìnyìn tán Olódùmarè. Ọba tó tọ́ láti máa yìn ní gbogbo ọ̀nà, nínú ohun gbogbo, níbi gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ìwọ lèmi fọpẹ́ ìyìn ògo mi fún bàbá àgbà o. Kábíyèsí rẹ̀, alátìlẹ́yìn mi, kábíyèsí rẹ̀ o. Kábíyèsí rẹ̀, àkìkìtàn Olódùmarè. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, bàbá rere, Ọlọ́run àwímáyẹ̀hùn, ọba títí láéláé. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, ọba àwọn ọba, ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè ní Ọlọ́run alágbára jùlọ o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ o, bàbá rere, olùtọ́jú mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, ìwọ lọba tèmi kí n kí, tèmi fi ìyìn ọpẹ́ àtògo fún, tèmi yóò sì máa yìn lójoojúmọ́ nígbà gbogbo, nítorí tìrẹ nìkan ni ògo, ìyìn, ọlá àtọpẹ́. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, bàbá mímọ́ o, Ọlọ́run mímọ́, ọba tí kò láfiwé, tí kò láfijọ, tí kò lákàwé rárá ni ọ́ o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni mo wá fẹ́ jẹ yó tèmi ó sọ wípé o Èmi ò ní lè yìn ọ́ kí n máa gbógo rẹ ga. Ó ṣé bàbá o, ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ̀ òye? Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run ọba tó ní gbogbo ògo, lẹ́yìn rẹ̀ kò tún sẹ́ni tó tọ́ sí láti gba ògo, ìyìn, ọlá mọ́ rárá o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run ní àti bẹ̀rẹ̀ ṣáájú káyé kó tó wá. Nígbà táyé tó ń bẹ, òun náà mọ̀ ní Ọlọ́run o. Nígbà táyé kò tún ní sí mọ́, òun náà tún ní yóò máa jẹ́ Ọlọ́run lọ títí láéláé. Nítorí ìdí èyí, arákùnrin, arábìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, fi ayọ̀ rẹ hàn, yìn bàbá yẹn, gbé bàbá yẹn ga fún oore títóbi àtàánú rẹ̀ lórí ayé rẹ o. Èmi yìn ní tèmi torí mo mọ rírì títóbi rẹ̀ láyé mi wípé òun lálágbára tó ṣàṣepé ayọ̀ tó lógo nínú ayé mi o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódòrò wúrà. Kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn o. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Fi ìbùkún fún Olúwa wá o, ìwọ ọkàn mi o. Ẹni tó pa ọ́ mọ́ nígbà tí ìwọ ń sùn. Ẹni tó dáàbò rẹ̀ bò ọ́, tó jà fún ọ lójú oorun. Ẹni tó mú ọ jí láyọ̀ àtàlàáfíà sínú ògo tó ga jùlọ o. Mo ń sọ nípa rẹ̀ o, ìwọ ọkàn mi. Fi ìbùkún fún Olúwa, ọkàn mi o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ló ń tẹnu mọ́ gbogbo ènìyàn pátá o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run tó tọ́, tó yẹ láti máa gbéga, láti máa bọ, láti máa yìn, láti máa tẹríba fún o.
Kò tún sẹ́lòmíràn tó yẹ láti máa yìn, láti máa gbéga, láti máa fọpẹ́ ìyìn ògo fún rárá o. Ẹ̀yin ọba ògo o, òun nìkan lọ́lọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódòrò wúrà. Kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Fìbùkún fún Olúwa ọkàn mi. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá. Ó ti ta kókó láti bá Ọlọ́run pàdé, láti gbáre ọ̀tun o. Gbogbo àwọn àyànfẹ́ àtún ti dé síwájú rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan o. La ṣe pariwo, la ṣe gbóhùn sókè wípé Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé. Olúwa àwọn ọmọ ogun, alágbára dí ogun, òun lọ́lọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé pátápátá. Ó ti dé láti ṣàṣepé ayọ̀ nínú ayé àwọn àyànfẹ́ nípasẹ̀ ọpẹ́ ọ̀rọ̀ rẹ̀, nípasẹ̀ orin ọpẹ́ ìyìn àti láti gbọ́ igbe ẹ̀bẹ̀ àdúrà wa, láti fi ìdáhùn ayọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa tí ẹnìkọ̀ọ̀kan wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rí rere ayọ̀ tó ga tó lógo jùlọ o. Olúwa ló nílẹ̀, ńlẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbórí yín sókè pátápátá o, kọ́ba ògo wọlé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé o mú mi sùn, o sì tún mú mi jí ní àtàlàáfíà. Wípé ìwọ pa mí mọ́ nígbà tí èmi sùn, ìwọ ń jà, o sì ṣẹ́gun fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti máa fún mi ní ìṣẹ́gun pípé, èyí tí kò lóǹkà tí ò lẹ́gbẹ́, pàápàá jùlọ láti máa jẹ́ ìmọ́lẹ̀ rere èyí tó ń tàn, àyè tó sì ń tàn, èyí jẹ́ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n jẹ́ ẹni tó ń lè yìn ọ́ lógo láti máa fi ẹ̀mí ìmoore hàn sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ Bàbá, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé Ọlọ́run ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore-ọ̀fẹ́, ọmọ ṣé o. Ìwọ lọba tó ń pa mí mọ́, àní fún ààbò rẹ lórí ayé mi nígbà tí èmi sùn. Ìwọ tó mú mi jí ní àtàlàáfíà nípa agbára àti àṣẹ rẹ. Ìwọ tó ń kọjú sí mi ṣe mí lóore, àì láti mọ fún mi ní ìṣẹ́gun pípé, àì láti mọ ṣe mí ní aṣẹ́gun tó dáṣẹ́gun lọ nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àwímọ̀ ẹ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi.
Mímọ́ máa gba ọpẹ́ àti ìmí, pàápàá jùlọ ìdúró pé kéde àní ìwọ kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àti ìmísí rẹ̀. Olúwa wá ṣe mí ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó ń tàn, ìtọ́ pé kéde àní nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n jẹni tó yìn ọ́ lógo, wọ́n jẹni tó ń gbé orúkọ rẹ̀ ga, wọ́n jẹni tó ń fọpẹ́ àtògo forúkọ rẹ̀ lọ́nà kan àti lọ́nà mìíràn nípa agbára àti àṣẹ àti obìnrin ìlú ayé mi láti mọ mú ìmọ́lẹ̀ mi tàn, láti mọ mú mi tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ rere, ìmọ́lẹ̀ tuntun kún fún agbára àti Olúwa ọmọ ṣe gba ọgbà àti ìmí. Ìwọ ni àní èmi kọ́, agbára kọ́, ọgbà àti ìmọ̀ èmi kọ́, bí kò sí pé ìwọ Ọlọ́run alààyè àyè ló ń tàn ìmọ́lẹ̀ mi, ló sì mú ìmọ́lẹ̀ mi tàn, ló sì ń ṣe agbára fún mi láti mú tàn nígbà gbogbo, láti mú àwọn mìíràn náà tàn àní fún ìmọ́lẹ̀ tó lógo tó ga jùlọ, àní tí ògo yìí sì jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ó ṣe bàbá ọmọ mi mọ́ òyìn ológo gbogbo orúkọ rẹ̀ ga fún ọ̀tún agbára àti dẹ́gbà àtàṣe tó tún sọ̀kalẹ̀ láti jẹ́rìí wa láàrin wa, láti ran agodo ayé wa, láti bùkún ẹnì kọ̀ọ̀kan wa, láti àṣepọ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú onírúurú ọ̀nà àní orúkọ Jésù ọmọ ṣe gba bá omi gba ọpẹ́ àti ìyìn. Ètò pé àní ní òní ìwọ ó tún sóhun tuntun àìnú ayé kọ̀ọ̀kan wa, ìjẹ́ pé ẹ̀rí ayọ̀ tó lógo ju àti àní yóò tún fa àhàn ayé kọ̀ọ̀kan wa, ògo yóò tún bọ́ jẹ́ tẹ̀lé ayé kọ̀ọ̀kan bó jẹ́ tó àyìn àtàwọn tẹ́wà níbí àti wọn tẹ́ ń bọ́ wa tí wọ́n wà ògo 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 ní forúkọ rẹ̀ títí lè bẹ́ ọmọ yọ̀ tí mo gbórúkọ ó ṣe ọba ọba Olúwa àwọn olúwa Ọlọ́run àwọn Ọlọ́run gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 8 ẹsẹ̀ 16 dé 18. Luke orí 8 ẹsẹ̀ 16 dé 18. Kò sí ẹnikẹ́ni nígbà tí ó bá tan fìtílà tán tí yóò fi ohun èlò bò mọ́lẹ̀ tàbí tí yóò gbé ka abẹ́ àkẹ́tẹ̀, bí kò ṣe kí ó gbé ka orí ọ̀pá fìtílà, kí àwọn tí ń wọ ilé kí ó lè rí ìmọ́lẹ̀. Nítorí kò sí ohun tí ó lùmọ̀ tí a kì yóò fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò mọ̀, tí kì yóò sì yọ sí gbangba. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó mọ kíyèsára bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun ni a ó fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gba èyí tí ó ṣe bí òun ní. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìmọ́lẹ̀ ni mí, ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí pé kí ni èyí ni ìfẹ́ Ọlọ́run. Tí Ọlọ́run bá wá sọ pé ìmọ́lẹ̀ ni mí, ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn. Kì í ṣe pé láti tàn wípé kí n lè mọ ríran rí ibi tí mo fẹ́ yà sí àbí ibi tí mo ń lọ àti ibi tí mo fẹ́ wọ̀. Láti lè ríran rí àwọn nǹkan tí mo fẹ́ ṣe nìkan kọ́. Títàn tó pọn dandan fún mi láti tàn, òun ni wípé kí ni láti lè ní àwọn gbogbo tí mo fẹ́, àti láti lè ní ayọ̀, àti láti lè ní dídùn. Lẹ́yìn rẹ̀, láti lè tún mú kí ayé àwọn mìíràn náà kó tún tàn fún ìmọ́lẹ̀. Ìyẹn ni wípé kí ni bí èmi ṣe ń fi ayọ̀ àti dúdú tí mo yan Ọlọ́run lógo, àwọn kan náà tún gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó tún mọ̀ sí kíni, tí wọ́n tún gbọ́dọ̀ ní ayọ̀ láti mọ̀ sí kíni, láti mọ yan Ọlọ́run lógo nípasẹ̀ tèmi náà. Èyí tó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run gbé mi ga, Ọlọ́run gbé mi dìde, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti jẹ́ ẹni tó rógolo. Kò gbọ́dọ̀ dá ànìkan jẹ nípa ògo yẹn. Mo gbọ́dọ̀ rí wípé kí ni ògo mi ó ràn àwọn mìíràn náà láti dológo láyé. Ọ̀pọ̀ ìgbà mo máa ń sọ, mo ní nígbà míì tí mo bá gbé yẹ̀wò ìlànà àti ètò Ọlọ́run, mo máa ń sọ wípé àwọn Amẹ́ríkà lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n ti lọ ṣe kíni, wọ́n ti lọ kọ́pì bísínẹ́sì wọn. Nítorí pé àwọn Amẹ́ríkà bísínẹ́sì titi wọn ni wípé kíni, tí wọ́n bá fọ̀nà hàn, ọ gbọ́dọ̀ fọ̀nà hàn ẹlòmíràn náà. Báwọn ṣe ràn lọ́wọ́ tí wọ́n fi jẹni tí ṣe kíni tó lè kójọ tó sì níláárí, ọ gbọ́dọ̀ fọn ọ̀nà hàn ẹlòmíràn. Tó bá dúró tó sọ wípé kíni ìwọ nìkan tó mọ̀nà yín lọ pé sàn, ọ ò ṣe láti fọ̀nà hàn ẹlòmíràn láti lè dìde àbí láti rọ̀ mí láti lè dìde. Ẹ yẹ pé kíni ibi tí ìwọ náà ṣe kíni Tó dé yẹn, ibẹ̀ náà lọ́mọ ò ní fìgbà kan kọjá ibi tó wà. Ṣùgbọ́n kété tó bá ti ń ran mìíràn lọ́wọ́ láti káwọn náà kí wọ́n lè dìde, kí wọ́n lè níláárí, bẹ́ẹ̀ náà ni ìwọ náà tún mọ̀ sí kíni, ó sì mọ̀ dàgbà sí. Mo kíyèsí kíni nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn bísíǹsì àwọn Amẹ́ríkà. Bẹ́ẹ̀ náà mo á wò nínú ìrìn àjò Ọlọ́run tọ́lọ́run sọ pé ìmọ́lẹ̀ ni mí, mo sì gbọ́dọ̀ tàn dandan ni, nítorí pé ìmọ́lẹ̀ ni mo jẹ́. Ó dá mi láti jẹ́ ìmọ́lẹ̀. Èyí tó yẹ pé ó dàbí togotogo, àní láti rógòlò, kì í sí láti rógòlò fún àǹfààní tèmi nìkan, kì í sí láti rógòlò fún àǹfààní aya àtàwọn ọmọ mi nìkan, ṣùgbọ́n láti rógòlò fún àǹfààní kíni gbogbo àwọn tí wọ́n jẹ́ bí àbúrò, àwọn tí wọ́n jẹ́ bí ẹ̀gbọ́n, àwọn tí wọ́n jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ sì pé ìyá àti mọ̀mọ́ fún mi. Láti bẹ̀ yóò tún wá jáde síta lọ sínú àwọn tí wọ́n jẹ́ kíni ẹbí. Ìtọ́jú pé kíni nínú ilé ló ti kọ́kọ́ gbé bẹ̀rẹ̀ nígbà tí kíni mo rógòlò, tí ìyàwó àtàwọn ọmọ tí wọ́n rógòlò, dandan ni àwọn àbúrò àti àwọn ẹ̀gbọ́n àti àwọn tí wọ́n jẹ́ pẹ̀lú àtẹ̀jì àná ní sọ kíni ọ gbọ́dọ̀ ràn àwọn náà. Tó bá ti wá ràn àwọn náà àti kó jáde láti lọ́ mọ kó ran àwọn ìdílé kọ̀ọ̀kan nínú ẹbí, yóò kíni yóò já sí rọrùn. Kọ̀ wá ní jẹ́ kíni o olówó àgbáyé kan láàrin àmọye gba àwọn òtòṣì. Ìtàn Yorùbá ń sọ pé gbogbo wọn òtòṣì ni gbogbo wọn. Èyí lọ́lọ́run pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni ìmọ́lẹ̀ ni mo jẹ́, ìmọ́lẹ̀ ló jẹ́, dandan ni fún mi láti tàn, dandan ni fún ọ láti tàn. Yẹn ni pé Ọlọ́run dá mi togotogo, ó dá ọ togotogo, ògo yẹn dandan ni fún mi láti rí lò, dandan ni fún ọ láti rógo yẹn lò. Ṣùgbọ́n nígbà tí mò ń rógo yẹn, ìgbà tó ń rógo yẹn lò, ṣé kìí ṣe fún àǹfààní tara mi nìkan ni mo fi ń jàjà àti rógo yẹn lò? Ṣé kìí ṣe fún àǹfààní tara nìkan ló fi ń jàjà àti rógo rẹ lò? Gbọ́, tó bá jẹ́ fún àǹfààní tara rẹ nìkan ni, gbàgbé lórí rẹ̀. Ọlọ́run ìṣènìyàn tí máa ń fi ìkan bọ̀ kan nínú ẹni àkọ́kọ́. Èkejì, Ọlọ́run kì í ṣènìyàn tí ẹ̀ máa ṣe kíni, tí ẹ̀ máa fún lábẹ́ tẹ́lẹ̀ ìpè sọ wò ó, jẹ́ ká ṣe láàrin ara wa, ká ṣe lóòkú òru, ṣe bẹ́ẹ̀ ni pé òrí kankan náà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ìṣẹ́ni tí ẹ̀ ṣe kíni o, tẹ́nikẹ́ni lè tàn jẹ. Tó sọ pé hàn ó sọ wípé àyìn fún gbogbo ènìyàn ló ń jà fún, tó bá ti tì ọ́ lọ́wọ́ tán, ọ wá mọ̀ sọ pé ọwọ́ rẹ̀ ti tẹ̀kúdà, ó kú bàbá ẹni tí ó ṣe kíni, tí ó gbà lọ́wọ́ rẹ̀, ó ṣe tó kú ọ̀kú ni pé kọ́ mọ̀ bí pé ikú ta lọ, ikú ta, ikú ẹ ikú ló pa bàbá rẹ̀. Ọlọ́run kì í ṣe eré yàn bẹ́ẹ̀ o. Bó o ṣe ń rò, bó o ṣe ń gbégbèsè àti àwọn nǹkan tó ṣe, Ọlọ́run ti mọ̀ ṣáájú. Má sì gbàgbé o. Ó ní ká tó lóyún rẹ̀, ká tó lóyún mi, lòun ti mẹ́ni kankan wá. Sẹ́ni tó ti mọ̀ ọ́ ṣáájú ká tó lóyún rẹ̀, ìwọ sọ pé o fẹ́ tàn jẹ. Ìwọ mọ̀ pé ẹni tó ti mọ̀ ọ́ ṣáájú ká tó lóyún rẹ̀, ó ti mọ ọ̀la rẹ̀ gangan, gbogbo tó ṣe láyé àti àkókò kan tó ṣe àwọn nǹkan yẹn, gbogbo ẹ̀ ló ti mọ̀. So tètè tún èrò rẹ pa, gbọ́ ohun tó wí. Kò sí ẹnikẹ́ni nígbà tí ó bá tan fìtílà tán tí yóò fi ohun èlò bò mọ́lẹ̀, kò sí. Wípé ọwa èèyàn ẹnìkan wà tan fìtílà tán, àbí yóò tàn tán, yóò tún lọ wá abọ́ àbí apẹ àbí ìkòkò àbí odó, yóò tún lọ fi bò mọ́lẹ̀, kò sí. Ẹni tó bá ṣe rẹ̀, ẹ lọ wádìí rẹ̀ dáadáa, ó ti ya wèrè, ó ti sinmi ni. Nítorí pé kí ni? Tèmi torí pé kí kó lè rí náà ló fi tan ná. Ọwọ́ àtàn tó wá tún lọ fi kan bò mọ́lẹ̀, ẹ sọ bó ló ṣe fẹ́ rí náà. Kò sí ẹ̀yàn méjì tó lè ṣe tí ẹ bá ṣe pé ẹni tó bá ti ya wèrè. So níwọ̀n bá tí wò sí ya wèrè tó yẹ pé kí ni olórí pípé ni ọ wà lálàáfíà, kò sí kankan tí sọ ìjọ jẹ́ pé kí ni pẹ̀lú oore ọ̀fẹ́ àtàwọn láyé ò lè ya wèrè. So ọ lẹ́tọ̀ọ́ àṣọ pé kí ni ọ tan fìtílà ọ wà mọ̀ fi kankan bò náà. Kí ni tí ń sọ fún wa níbí báyìí? Òun ni wípé kí ni nígbà tí ògo rẹ bá búyọ, nígbà tó òrógo rẹ lò gbọ́, mọ́ sọ wípé kí ni ọlọ́mọ ẹ̀dá jẹ. Ọ gbọ́dọ̀ mọ̀ wípé kí ni ògo tó lọ yọ̀ǹda fún ọ yẹn láti fi ra àwọn mìíràn, láti fi dìde ni, láti fi dìde kó nínú òṣì àṣìṣe. Kì í ṣe pé láti mọ fi fún wọn ní oúnjẹ wípé ń gbà lọ́jẹ́ ẹ kó ká mọ kí wàá mọ kó mọ tò níwájú rẹ pé ìṣòro òun ni. No, no, no. Ọ gbọ́dọ̀ lọ fi fún àwọn mìíràn, ọ gbọ́dọ̀ fi ra àwọn mìíràn lọ́wọ́ káwọn náà dìde, káwọn náà kí wọ́n jẹun tí wọ́n lè mọ ṣe kíni, tí wọ́n lè mọ bọ́ra wọn, tí wọ́n lè mọ ṣe ohun tí wọ́n bá fẹ́ fúnra wọn pẹ̀lú tí wọ́n ní. Ìjẹ́ pé àwọn gógó fúnra wọn, àròtù wọn, ayọ̀ wọn kùn láti tún lè mọ ṣe fún àwọn mìíràn. Ètí ń sọ nìyẹn.
So ló sọ pé kí ni ìmọ́lẹ̀ yẹn yóò fi mọ́lẹ̀ fún gbogbo ẹni tó bá ń bẹ nínú ilé, ìyẹn nínú ilé tí ó ṣe kí ni, ìyẹn àwọn tẹ́jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò àti bọ̀mọ́. Nígbà tó bá mọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé, á rí i pé kí ni àǹfààní ó wà láti fún àwọn tí ń bẹ níta náà ní ṣe kí ni o, ní iná. Ayọ̀ yóò kúnnú ọkàn gbogbo ènìyàn, inú gbogbo yín ó máa dùn. Nígbà tí ayọ̀ bá sì kúnnú ọkàn gbogbo ènìyàn, tínú gbogbo yín dùn, kò sí tàbí ṣùgbọ́n ìlà àlàáfíà àti ìtẹ̀síwájú rere yóò túbọ̀ mọ́ pọ̀ sí láàrin yín. Tí àlàáfíà àti ìdàgbàsókè rere bá ti ń pọ̀ sí láàrin yín, ọ̀nà ìdá tí àwọn ará àta náà ò fi ní ṣe kí ni, wọn ò ti fi mọ jàǹfààní rẹ̀. Kò sí pé tún ó jàǹfààní nìkan, ẹ̀ tún jáwò kọ́ṣe rere. Kò tán síbẹ̀. Nítorí kò sí ohun tí ó lúmọ̀ tí a kì yóò fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò mọ̀ tí kì yóò sì yọ sí ìgbangba. Tó bá kọ̀, tó fara, tó sọ pé ògo rẹ ò bọ̀ fún pé ìmọ́lẹ̀ rẹ ọ̀fẹ́ kó tàn fún gbogbo, ọtí tàn tó tàn yẹn kì í ṣe fún gbogbo èèyàn, ọ̀n tàn kì í ṣe fún gbogbo èèyàn, ọ̀wá ń dá ṣe. Gbọ́ mi. Ìwọ ló wò pé ènìyàn rí ọ. Àwọn tí ń rí ọ pọ̀ dáadáa, kò sí ohun tó pamọ́. Bẹ́ẹ̀ni ò sì rí ọ, Ọlọ́run rí ọ. Bẹ́ẹ̀ni ò rí mi, Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run rí mi. So kí ló ń tó wá pamọ́? Bó bá ohun tó wá burú bẹ́ẹ̀ ni pé lábẹ́ bó ti wù kó rí, àṣírí ó padà tú síta tí gbogbo yóò sì padà mọ tí ń ṣẹlẹ̀. Táwọn bá mọ tí ń ṣẹlẹ̀, ibẹ̀ ni wàhálà ti gbé dé. Wo gbogbo orú ènìyàn bẹ́ẹ̀, ìtìjú ayérayé ni mo ṣubú lù wọ́n. Gbọ́ ohun tó wí ní ẹsẹ̀ 16, ẹsẹ̀ 18. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó máa kíyèsí ara bí ẹ̀yin ti ń gbọ́, bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun ni a ó fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gbà èyí tí ó ṣe bí òun ní. Èyí tó ṣe bí òun ní yẹn, a ó gbà lọ́wọ́ rẹ̀. Ẹni tí ìmọ́lẹ̀ rẹ̀ tàn, tó ń mú ìmọ́lẹ̀ tó fi ń ra àwọn mìíràn láti mú kí ìmọ́lẹ̀ tiwọn náà kó lè tàn, kí wọ́n jẹ́ ẹni tó ṣe kíni, tó ń rògólò. Tí ẹ pé wọ́n àwọn náà ní àǹfààní àti lè yin Ọlọ́run lógo, tí ò sì pé wọ́n sì lọ wo ojú ẹnìkan. Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó di mímọ̀. Jésù wá fìdí rẹ̀ múlẹ̀ pé kíni, a ó tún mọ̀ fi fún sí ni. Yẹn pé a tún mọ̀ fi agbára kún ìmọ́lẹ̀ rẹ̀, a tún mọ̀ bòròró kún ìmọ́lẹ̀ rẹ̀, pé kọ́mọ̀sì kú, kó tún lè mọ̀ jò sí bójú bó ṣe ń jò lọ, kó tún lè tàn sí bó ṣe tàn lọ, kó tún lè mọ́lẹ̀ sí bó ṣe mọ́lẹ̀ lọ. Ló jẹ́ kí n sọ pé ètò Ọlọ́run nípa ìṣeré ènìyàn ọ̀dọ́ kò yàtọ̀ sí ti àwọn Amẹ́ríkà. So tó túmọ̀ sí pé àwọn Amẹ́ríkà lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n ti lọ kọ́pì bísínẹ́sì wọn. Níwọ̀n bá tó bá ti ń jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ, ògo rẹ tó tàn yẹn, tó búyọ yẹn, tó ń rí lò yẹn, níwọ̀n bá tó bá ti fi ń ra àwọn mìíràn láti dìde, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tún máa ṣe kíni, yóò tún á mọ bùkún sí lọ́pọ̀lọpọ̀. Tá a máa sọ wípé òun fi ń ra àwọn mìíràn láti dìde, kì í ṣe ìrànlọ́wọ́ wípé kí ni ṣe á rí mi afẹ́fẹ́ yẹyẹ ojú ayé, àbí káwọn yóò lè mọ sọ nípa rẹ, káwọn yóò lè mọ ròyìn nípa rẹ. No. Nínú ìlànà àti òtítọ́ àdúrà àti ìfẹ́ Ọlọ́run nínú ìrẹ̀lẹ̀, láì retí ohunkóhun gbà, láì sí wípé nítorí tí àbí nítorí kí a lè bá ṣe règún là ṣe ń ṣoore. Tí ó bá ti sí nítorí eléyìí tó jẹ́ pé nípa ìfẹ́ tí Ọlọ́run gbọ́, dandan ni wọ́n gangan yóò mọ ìyàwó gan lẹ́nu pé bóò ni ìbùkún rẹ ṣe ń pọ̀ sí. Ọlọ́run níbẹ̀ nídìí rẹ̀. Níwọ̀n bá tó bá jẹ́ pé kí ni ìwọ bá náà bá ti ń jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn lóòótọ́ àtòdodo, àì tó jẹ́ pé bó ti ń tàn yẹn kò tún fìlà mìíràn láti mú kí tiwọn náà kó tàn. Dandan ni òun ló tún mọ kún ìmọ́lẹ̀ rẹ lágbára láti lè mọ tàn sí ìjà tí wọ́n wá lọ. Àrò tó wá mọ tọ́ sí ìjà tí wọ́n wá lọ. Kì í ṣe pé yóò tún mọ tọ́ nìkan o, ó rí i pé kí ni àyè ó tún wá mọ gbà ọ sí ibi pé kí ni ibi tó wà yẹn, ó tún sọ pé ó tún mọ fẹ̀ lójú, nítorí pé àwọn ìbùkún rẹ kò ní, ibi tó wà yẹn yóò họ, yóò kéré fún wọn láti gbà wọn. Dandan kò sí tàbí ṣùgbọ́n sọ pé ó tún fẹ́ sí kí ni ó tún fẹ́ fẹ̀ lójú sí. Amen. Ṣùgbọ́n fún ẹni tó ṣe kí ni tí ìmọ́lẹ̀ rẹ̀ tàn, tó wá sọ wípé kí ni ìtòhùn dúró lé lórí ni wípé kí kálukú àwọn èèyàn mọ̀ tọ̀rọ̀ lọ́dọ̀ tòun, kì í ṣe pé kí òun ó mú ìmọ́lẹ̀ rẹ̀ kó fi tàn fún àwọn mìíràn kó dìde, káwọn náà kí wọ́n jẹ́ ẹni tí ìmọ́lẹ̀ tí wọ́n tàn, káwọn náà kí wọ́n jẹ́ ẹni tó yin Ọlọ́run lógo. Ọgbọ́n tó sọ, ó ní ìmọ́lẹ̀ irú ẹni bẹ́ẹ̀ Tí ó tàn yẹn, tẹ́ni rò pé ìmọ́lẹ̀ òun ló tàn tó dára jùlọ, a ó gbà kúrò lọ́wọ́ rẹ̀ láti fi fún ẹlòmíràn. Sọmọ tí ń sọ fún ọ ní àárín ẹ yẹn ni pé ògo tó yọ̀ǹda fún ẹ láti ní, láti fi fà mìíràn lókè lọ́wọ́ sókè, tó kọ̀ láti lò gẹ́gẹ́ bí ìfẹ́ òun Ọlọ́run alààyè láti fi fà mìíràn lọ́wọ́ sókè yẹn, tó bá dúró dúró pé kí ni wọ́n fẹ́ mọ jẹ gàba lé gbogbo lórí, yóò gba ògo ẹ lọ́wọ́ rẹ̀, yóò tún fẹ́ni tí ò tó ìkànnì ẹsẹ̀ rẹ̀ tí yóò lè lò dáadáa ju wọ́n gangan lọ. Yóò wá yọ̀ ọ́ lẹ́nu, ìtí kò yẹ kó yọ̀ ọ́ lẹ́nu wípé kí ni ẹni tí wọ́n sọ wípé láyé kò lè jẹ́ ènìyàn, yóò mọ̀ jẹ́ ìnusẹ̀ fún ọ, ọ padà lọ di àkógbẹ̀ rẹ̀ àti àkótọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ ìpè kó dákun, kójú kọ́ mọ́ kógbẹ̀, kódà gan tó bá fẹ́ gbọ̀nsẹ̀ gan kọ́ mọ́ gbọ̀nsẹ̀ sí ọ lẹ́nu. Ìtọ́ pé kí ni ògo tọ́lọ́run yọ̀ọ̀dá fún ẹ tọkọ, Ọlọ́run yóò gbà padà kú lọ́wọ́ rẹ, yóò sì lọ fún ẹlòmíràn tó sàn jù ọ lọ, tí yóò lò gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe fẹ́. Lójú kan sọ wípé kí ni, ǹjẹ́ kí ẹ̀yin kí ó mọ kíyèsára, mọ kíyèsára, kí mọ kíyèsára, ẹnì kọ̀ọ̀kan ká mọ kíyèsára, ká má ṣe ṣi ẹ̀bùn tọ́lọ́run fún wa lò. Ògo tọ́lọ́run fún ọ yẹn, o gbọ́dọ̀ sílò, o gbọ́dọ̀ lò lọ́nà tó gbà wò fún Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run. O gbọ́dọ̀ lò gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run, kì í ṣe fún ìfẹ́ tara rẹ. Ọlọ́run fún ọ lógo, Ọlọ́run fún mi lógo, wo kì í ṣe láti fi gbéra mi ga, kì í ṣe láti fi gbé ènìyàn ga, ṣùgbọ́n láti fi gbé Ọlọ́run ga ni. Ṣùgbọ́n mo bá wà lò láti fi gbéra mi ga, yẹ̀yẹ́ mi, ẹ̀sìn mi, ó ti ṣe kí ni o, ó ti di tán. Kì í ṣe pé ń bọ̀ lọ́nà o, ó ti ṣe kí ni o, ó ti di tán. Kò sẹ́ni náà láyé yìí tí bá ti ń lo ohun gbogbo tí Ọlọ́run fún gẹ́gẹ́ bí ògo fún ìfẹ́ tara rẹ̀ láti máa fi gbéra rẹ̀ ga, àbí láti máa fi wo ènìyàn, àbí láti máa fi sọ kíni, láti máa fi ra yìí lọ́wọ́ ènìyàn. Kì í ṣe pé ń bọ̀, ẹ̀yìn sí ẹ̀ ṣe kíni o, ó ti di tán. Àyàfi tó bá rí àánú gbà tí àtẹ́gùn ìkìlọ̀ tètè fẹ́ sí níyè tó tíyè rẹ̀ tó ronú padà lọ́gán, tọ́lọ́run wá ṣàánú fún un wípé kóun tún fún ní àǹfààní mìíràn. Tí ó bá rí àánú gbà, tọ́lọ́run tó kún wọ́n fún ní àǹfààní mìíràn, bó ronú pìwàdà tí ẹ̀ bá kò sí nǹkan tó fẹ́ ṣe, ó tán fún nìyẹn. Ló tún pé sọ kí kálukú àkókò sí gbọ́, ìmọ́lẹ̀ ni mo jẹ́. Nítorí pé Ọlọ́run ló dá mi ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló jẹ́, Ọlọ́run ló dá ọ ní ìmọ́lẹ̀. Títàn tó wá ní kí ìmọ́lẹ̀ mi kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ yẹn, kí àwọn èèyàn lè mọ ríṣẹ́ rere mi yẹn, kó lè mọ yọ́nà lógo, kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, káwọn lè mọ ríṣẹ́ rere, kí wọ́n lè yọ́nà lógo yẹn. Kì í ṣe wípé kí n torí kí wọ́n lè mọ sọ nípa mi, kì í ṣe kí wọ́n lè mọ sọ nípa rẹ, ṣùgbọ́n kí wọ́n lè mọ sọ nípa títóbi Ọlọ́run. Kí wọ́n lè mọ sọ nípa ẹwà àti ògo àti àánú Ọlọ́run. Kì í ṣe àwọn tí ìwọ yóò tàn mọ́lẹ̀ sínú ayé wọn tí wọ́n dìde nìkan tí mọ́lẹ̀ tí wọ́n náà tàn, ṣùgbọ́n àní àwọn ṣe fún àwọn kan tó pé áńgẹ̀lì àwọn kan lọ jẹ́, àwọn yẹn náà, àwọn náà tún jẹ́ áńgẹ̀lì fún àwọn kan. So tí wọ́n bá wá kọ̀ láti mọ bóòlù ti fẹ́ káwọn kí wọ́n rí iṣẹ́ tí wọ́n jẹ́ fún àwọn táwọn náà jẹ́ áńgẹ́lì fún. Àwọn kan jẹ́ áńgẹ́lì fún mi, èmi jẹ́ áńgẹ́lì fún àwọn kan, àwọn tí èmi jẹ́ áńgẹ́lì fún, àwọn náà tún jẹ́ áńgẹ́lì fún àwọn kan, àwọn tí àwọn jẹ́ áńgẹ́lì fún, àwọn náà tún jẹ́ áńgẹ́lì fún àwọn kan. Bó ṣe lọ nìyẹn. Tí mo bá wá kọ̀ láti lo títè mi láti pín pẹ̀lú wọn, bó la sì fẹ́ jíṣẹ́ tí wọ́n fún àwọn tó ṣe kíni tó kù. Ìdí tí ìbínú Ọlọ́run fi máa ń ru gidi gan sí gbogbo ẹnikẹ́ni tó pè ní ìmọ́lẹ̀, tó jẹ́ ìmọ́lẹ̀, tó wá dín kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn, tó kọ̀ láti lo ìmọ́lẹ̀ rẹ̀ láti fi fa àwọn mìíràn lọ́wọ́ sókè, láti tó kọ̀ láti lo ìmọ́lẹ̀ rẹ̀ láti mú kí ìmọ́lẹ̀ àwọn mìíràn kó ṣe kíni kó tàn, láti mú kí gbogbo èèyàn kó lè mọ iyì ọwọ́ Ọlọ́run lógo. Ó ti fi hàn pé irú ẹni bẹ́ẹ̀ ó ti kúrò nínú àwọn tí ń ṣe tòun Ọlọ́run alẹ́, ó ti di ti Sátánì. Ọgbọ́n tó sọ ni, ó ní ẹni tí ó bá ṣe pẹ̀lú wa, tí ó bá jẹ́, tí ó bá dára, tí ó bá jẹ́ titi wa, ẹ pé ti Èṣù ni. Èṣù Ní máa dá nìkan jẹ, ní ìfẹ́ ṣe kíni, ní ìfẹ́ ràn mìíràn lọ́wọ́ láti dìde. Ṣé tí èṣù ni ọ́, tí èṣù ni ọ́ níbí? No, ó kì í ṣe ti èṣù, ti Ọlọ́run ni ọ́. So ìmọ́lẹ̀ tó jẹ́ yẹn, jẹ́ rírí wípé ó ń tàn. Mọ kíyèsára, mọ́ sì jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tó ń tàn yẹn kó sọ dẹni tí ó ní ìgbéraga, kó sọ dẹni tí ó ṣe kíni, tí ó mọ pọ́n ẹlòmíràn lójú, àbí tí ó lọ darapọ̀ mọ́ ayé wípé ṣe fún mi, ṣe fún ọ, lọ̀pọ̀lọ́ ń ké lódò. Ó léwu, ó lé ṣe kíni o, ó léwu gidi gan. Sá fún ìbínú Ọlọ́run alààyè. Sá fún kíni o, fún ìbínú Ọlọ́run alààyè. O lè mọ sọ wípé kíni, nígbà tó wà lówó ńkọ́? Gbọ́, sọ́kọ́ tá sọ fún pé owó nìkan nìyẹn fi máa ń fa àwọn mìíràn. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fi fún ìka ló fi ló pe ìmọ́lẹ̀, ló ṣe ìmọ́lẹ̀ nìkọ̀ọ̀kan. Ọ̀nà tí ìmọ́lẹ̀ rẹ̀ gbà tàn ó yàtọ̀ sí titi ẹnì kejì. Láti mọ̀ sí kíni, láti mọ̀ fa àwọn mìíràn lọ́wọ́ sókè. Ẹ̀bùn tó lọ́ bá fi sínú ayé rẹ̀ yẹn, ara àwọn ìmọ́lẹ̀ tó gbọ́dọ̀ fi fa àwọn mìíràn lọ́wọ́ sókè nìyẹn. Àwọn kan bẹ owó ni, àwọn kan bẹ kì í ṣòwò, ọ̀rọ̀ lásán ni, àwọn kan bẹ ìmọ̀ràn lásán ni, àwọn kan bẹ ìtọ́ni lásán ni, àwọn kan bẹ ó kàn gbàyàn ṣiṣẹ́ lásán ni, àwọn onírúurú ọ̀nà ni. Àkókò wa ti lọ. Nígbà tó bá jẹ́ omi, a máa sọ nípa rẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ni wípé kíni, mọ̀ pé ìmọ́lẹ̀ ló jẹ́ fún Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ló dá ọ ní ìmọ́lẹ̀, tó sì yàn pé kó jẹ́ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ tó wá dá ọ yẹn, tó ní kó mọ́ tàn yẹn, kì í ṣe fún tara rẹ nìkan o, kì í ṣe fún ìyàwó àtàwọn ọmọ rẹ, kì í ṣe fún ọkọ àtàwọn ọmọ rẹ, bí kò ṣe pé kíni, fún ìdílé rẹ, bàbá àti àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n rẹ, àtàwọn ẹbí àti gbogbo àwọn ará àti ìlú lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn, kó sì mọ kíyèsára láti rí pé kíni, ó ń lò dáadáa, kó má bàa di pé á padà gbà kúrò lọ́wọ́ rẹ̀, tá sì fi fún ẹlòmíràn. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kọ́ dojú pé tó bá lò dáadáa láti mọ fi ran àwọn mìíràn lọ́wọ́ láti dìde, láti mọ mú kí ìmọ́lẹ̀ mìíràn kó mọ tàn, gbọ́, á tún mọ fi kún fún ọ ni láyé, a kò ní gbà lọ́wọ́ rẹ, nítorí pé kò sí ẹni náà tó lè gbà. Ọlọ́run ló fi fún ọ, Ọlọ́run yóò sì mọ fi fún ọ sí. Àní Ọlọ́run yóò sì mọ bùkún tó mọ lágbára sí ni. So ẹni tí ó gbà kò sí, nítorí pé Ọlọ́run ní ààbò rẹ, òun ní agbára rẹ, òun ló dá ọ, kò sí ẹni tó dá ọ. Tó bá ti lò bó ti yẹ kó lò nìkan ló lè bọ́ sọ̀nà ọwọ́ rẹ. Mo gbàládùra pé ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ó kún agbára, ọgbọ́n, ìmọ̀, òye mi sí láti òkè wá. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wa, tó sì ṣe wá ní ìmọ́lẹ̀, tá sì jẹ́ ìmọ́lẹ̀ yẹn tí ó ń tàn, tó sì ní ká mọ tàn, ká tún mọ tó tún fẹ́ agbára fún láti mọ tàn ni. Ní orúkọ ti Jésù Kristi, àní dá nìkan jẹ, ṣùgbọ́n á jẹ́ ẹni tó tún mú kí ìmọ́lẹ̀ ayé àwọn mìíràn náà kó tún tàn, kó tún mọ lágbára, kó tún mọ lógo. Ìjẹ́ pé kíni, nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n jẹ́ ẹni tó yin Ọlọ́run lógo. Nígbà tí inú Ọlọ́run yóò tún mọ dùn sí èmi àti ẹ, èyí tí ògo ẹnì kọ̀ọ̀kan wa, ìmọ́lẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò tún mọ lágbára sí, yóò tún máa pọ̀ sí, yóò tún mọ gbilẹ̀ sí ní ọ̀tun, ní ọ̀tun, ní rere, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tí wọ́n tún fi kọ́ mi wípé kíni, ìmọ́lẹ̀ tí mo jẹ́ láti mọ̀ tàn kì í ṣe láti gbé sábẹ́ kọ́ńbọ̀dù, kì í ṣe láti dé mọ́lẹ̀ pẹ̀lú ago àbí apẹ, ṣùgbọ́n láti jẹ́ kó mọ́lẹ̀ fún gbogbo ènìyàn ni. Èyí tí ìwọ sì ràn mí lọ́wọ́ láti mú kí lè kó rọrùn fún mi láti ṣe. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi sí mi yè wípé ìmọ́lẹ̀ tí mo jẹ́ tí ìwọ dá mi ni, àì kì í ṣe láti tàn, àì láti gbé pamọ́ sábẹ́ kọ́ńbọ̀dù àbí sábẹ́ bẹ́ẹ̀dì àbí láti fi apẹ àbí agolo dé mọ́lẹ̀, ṣùgbọ́n láti tàn fún gbogbo ènìyàn, èyí tí gbogbo yóò sì dẹni tó ń ríran ni láti mú kí ògo kó máa jẹ́ ti Olúwa. Ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé látòkè wá, látòkè tèmi wá, ìwọ ṣe okun àtagbára fún mi, ìrànlọ́wọ́ àtòkè wá látọ̀dọ̀ rẹ wá láti lè mọ mú kí nǹkan rọrùn fún láti mọ ṣe, ìwọ Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni ìwọ fi fún mi, ó sì mọ fún gbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ. O ṣé Baba, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, Olúwa gbà yìí, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà yìí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tí o fẹ́ mi, tó tún fi ẹ̀kọ́ rẹ sí mi níyè láì jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni, Gbogbo ohun tí ìwọ fi fún mi nì, kì í ṣe fún tèmi nìkan, ṣùgbọ́n láti pín pẹ̀lú àwọn mìíràn èyí tó tọ́, èyí tó yẹ fún, láti mú kí ayé tiwọn náà kó bẹ̀rẹ̀ sí polongo ògo rẹ àti títóbi rẹ ní mímọ́ mímọ́. Mo sọ wípé o ṣé, nítorí pé èyí nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ kì yóò nira fún mi láti lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ nínú òtítọ́, nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi tó fi bọ́ mi, èyí tí ó jẹ́ kó yé mi wípé àní gbogbo ohun tí wọ́n fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn ni, àní gbogbo tí wọ́n fún mi gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ni àti ògo ni, àní kì í ṣe fún tèmi nìkan, àní bí kò ṣe pé fún gbogbo ènìyàn, àní láti mọ pín pẹ̀lú àwọn mìíràn, èyí tí yóò mọ̀ mú kí ayé àwọn mìíràn náà àní kó mọ polongo títóbi rẹ, àní kó sì mọ iye orúkọ ológo, àti mọ̀ mú kí ògo ẹ̀yìn lógo rẹ kó tó mọ gbòòrò, kó tó mọ gbèrè sí nígbà gbogbo. Olúwa, mo sọ wípé o ṣé, mo ní ògo ní forúkọ, mo sọ wípé o ṣé, nítorí pé nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa àánú rẹ àti àtìlẹ́yìn rẹ sẹ́, àní kì yóò nira fún mi láti lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, àní gbogbo ọ̀nà tó gbà wù Ọlọ́run wa láì. Mo sọ wípé o ṣé o, ológojọ, mo sọ wípé o ṣé o, àtúnjọ, mo sọ wípé o ṣé o, olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fún ọ títí ìbẹ̀mọ̀ tí mo ń gbórúkọ ìga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó fi ìtara gbàdúrà eléyìí. Gbọ́, ó ní kíni? Ó ní nínú ẹsẹ̀ 18, ó ní, ǹjẹ́ kí ẹ̀yin kí ó kíyèsára bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun ni a ó fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gbà èyí tí ó ṣe bí pòun ní. Fún àwọn tí wọ́n ti ní. Ìyẹn pé ẹni tó ti ní lọ́pọ̀lọpọ̀, nítorí pé ó ń lò dáadáa, ìwọ tó ní bíntín yẹn, tó wá rò pé ó ti tó tán yẹn, á gbà tí ọwọ́ tiẹ̀ láti lọ fi fún ẹni tó ti ní lọ́pọ̀lọpọ̀. Nítorí pé kíni, ẹni tó ti ní lọ́pọ̀lọpọ̀ ó ń lò dáadáa. Tó ìtò ní yẹn, ó ò tí ì ní tán. Sórí ibi tí mo dígbò wà mọ́ sọ, èyí tí ì débi tí mo lọ, ọ̀nà tún jìn. So, kí ni mo tí ní tí àwọn ọmọ sọ pé kí ni ìgbéraga ó dé àbí pé kí ni èyí lè ṣe fún mi náà? Wò ó, dá pé tówó bá ní ìnáwó tí mo ṣe kí ni tí mo lè kó fọ, èmi gẹ́gẹ́ nídìí owó. Ṣùgbọ́n kan bẹ tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé kí ni, yàtọ̀ sówó, ohunkóhun tó bá wà nípa mi láti ṣe, àwọn nǹkan mi bẹ tí mo lè ṣe, tí wọ́n bá rí pé ó tọ́ sí ọ, kì yóò nira fún mi. Tó bá béèrè lọ́wọ́ mi, tí mo bá lè ṣe, ó rí pé màá ṣe fún ọ láì mú ìnira kankan dání. Owó nìkan kọ́, ìmọ̀ràn, ìtọ́nisọ́nà àti àwọn nǹkan mìíràn bẹ tó jẹ́ pé ó yàtọ̀ sí pé ìmọ̀ràn àti ìtọ́nisọ́nà tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, òun tó òun lè ṣe, ṣùgbọ́n ìwọ lè ṣe fún. Nípa yá pé láti lọ, láti kú láti ibìkan bọ́ sí ibìkan, gbọ́ ara rẹ̀ náà lára rẹ̀. Ṣùgbọ́n nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ìṣọ̀kan, o ti gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo. So mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí lójú kí n ṣàlàyé fún, lójú kí n tún padà sẹ́yìn díẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dúpẹ́ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé kí ni, àní ìmọ́lẹ̀ tí mo jẹ́ tí wọ́n dá mi nì, pẹ̀lú ògo tó ga jù tí wọ́n tún dá mọ́ mi nì, àní kì yóò bọ́ sọ mi lọ́wọ́. Gbogbo ohun tó lè mú kó bọ́ sọ mi lọ́wọ́, àní kì yóò dé bá mi nípa agbára àti àṣẹ pé ìwọ kì yóò fààyè gba inú ayé mi. Èyí tó túmọ̀ sí pé kí ni, lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, èmi ò mọ rí wọn lò fún ògo àti lógo rẹ láti mọ gbìnlẹ̀ sí, láti mọ gbòòrò sí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá Bàbá, mo gbé ọ̀gá Ọmọ, mo gbé ọ̀gá Ọlọ́run ẹ̀mí àwọn òwe ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn, àtúbíjọ gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, wípé àrí nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ pẹ̀lú ẹ̀kọ́ rẹ bí ìwọ ti fi lọ́kàn balẹ̀ wípé kíni, àní ògo tí wọ́n dá mọ́ mi ni, ìmọ́lẹ̀ tí mo jẹ́ tí wọ́n dá mi ni, láyé àì kì yóò bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, àní ẹnikẹ́ni kì yóò lè gbà kó lọ́wọ́ mi, nítorí wípé kíni, nípa agbára àti àṣẹ rẹ, ayọ̀ àti àlàáfíà àti ìrọ̀rùn yóò mọ̀ jásí fún mi, àì láti mọ̀ lò ó, àì láti mọ̀ pín pẹ̀lú gbogbo mìíràn, àì fún ògo àti lógo rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n di ìmọ́lẹ̀ èyí tó ń tàn, àì láti mọ̀ mú kí ayé àwọn mìíràn kó tún mọ̀ tàn fún ògo àti lógo fún ìmọ́lẹ̀ rẹ, èyí tí ògo àti ó sì mọ̀ jẹ́ tiẹ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ tèmi sàn, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n jẹ́ ní tó rógolo, èyí tí ọ̀run tún mọ̀ ra àwọn ènìyàn láti mọ̀ jẹ́ ní tó lógolo, èyí tí ògo àti mọ̀ jẹ́ tirẹ̀. Ìjẹ́ pé kíni, àní kì yóò ṣe ohun àbí agbára kan èyí tí ó mú láti lè ṣì lò, àní láti lè ṣì wà, láti lè wà ti fẹ́ta, ìjẹ́ pé yóò fi mú kí ògo rẹ̀ àti ìmọ́lẹ̀ tí wọ́n dá, tí wọ́n jẹ́, tí wọ́n pè mí ní, àti mo jẹ́ ní, àní kó bọ́ sọ̀rọ̀ gbọ́n lọ́wọ́.
Olúwa ó ṣe bàbá, gbọ́ pàṣẹ mi. Mo yàn lógo bàbá mi mọ́ tó pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n ti bọ̀ mi, ìwọ ti sí bí ìwọ ti sọ bí agbára ọ̀tún. Bẹ́ẹ̀ ni àní mi kì yóò ṣe ohunkóhun kan èyí tí òun kì í sọ àní ohun tí ń bẹ lọ́wọ́ mi tí ń ṣe ìmọ́lẹ̀ tí mo jẹ́ ni ògo tí wọ́n dá mi àníkọ́ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́mọ. Ó ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mọ́ àtúntò gbọ́ ọpẹ́ gbà ẹ̀yìn. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ògo, ògo, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Nítorí pé ìmọ́lẹ̀ tí mo jẹ́ pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, mo bẹ̀rẹ̀ sí tàn kọjá ohun tí ó ti ń ròyìn lọ. Ògo tí wọ́n dá mọ́ mi ni, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, ó bẹ̀rẹ̀ sí ní búyọ, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ kọjá ohun tí ìwọ Ọlọ́run tíyẹn lè ròyìn lọ. Ní fún gbogbo ọ̀nà ìrẹ́ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oríire gbogbo ó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún mi. Ìyẹn nìkan wá kọ́, àníṣe pẹ̀lú ayọ̀ àti dídùn nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, àní mo di ẹni tó ń ra àwọn mìíràn lọ́wọ́ láti dìde, láti di ẹni tó ń fọ inú ògo. Nínú ìfẹ́, nínú òótọ́, nínú rẹ̀, gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí òótọ́ àti bó ṣe yẹ, àní mo jẹ́ ẹni tó ṣe kíni o, àní tó mú ìmọ́lẹ̀ ayé àwọn mìíràn náà tàn. Èmi jẹ́ pé ògo yìí ó sì ń jẹ́ tiwọ Ọlọ́run àdàpọ̀ pátá ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Ayérayé, mo yìn ọ́ o, mo júbà rẹ̀, mo ṣe ọ́ bàbá, mo sọ wípé ògo, ògo yìí forúkọ rẹ̀. Èyí tó jẹ́ pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ iyebíye ni ìwọ tó ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ tí wọ́n dá mi ni, àní mo bẹ̀rẹ̀ sí tàn pẹ̀lú agbára tó ga tó lógo jùlọ ni. Bẹ́ẹ̀ ni àní ògo tí wọ́n dá mọ́ mi ni, àní ó bẹ̀rẹ̀ sí bó sì bẹ̀rẹ̀ sí pọ̀ nípa agbára tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Àní mo jẹ́ tó ń rògbòrò, mo jẹ́ tó ṣe, mo jẹ́ tó gbilẹ̀, tó sì tayọ ní ògo ní orúkọ ti Jésù Kristi. Kò wá tán síbẹ̀, àní ní orúkọ Jésù, nínú ayọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ nínú rẹ̀, nínú òótọ́ àti òdodo, àní nípasẹ̀ tèmi sẹ́, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹni tó ń dìde sẹ́, àní ọ̀pọ̀lọpọ̀ dáa tó ní ìmọ́lẹ̀ tí wọ́n náà tó ń tàn, èyí tó sì tó ń ra àwọn mìíràn láti mọ̀ tàn, àní láti mọ̀ dìde pẹ̀lú ògo tó ga jùlọ, láti mọ̀ yìn ọ́, àní láti mọ̀ gbọ́. Ẹ jẹ́ pé ní gbogbo ọ̀nà ògo sì jẹ́ tiwọ́ lọ́wọ́ wà láàyè. Ìjẹ́ pé nípa agbára àtàṣẹ ní gbogbo ọ̀nà, gbogbo rẹ̀ tèmi náà, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá mú ṣe ní ráàmù ní àkàndá ni. Bẹ́ẹ̀ ni nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ọ̀tún ní ojoojúmọ́, àní ní ọ̀tún ní ọ̀tún nípa agbára àtàṣẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ tó pé tí gbogbo agbára tó fi sọ̀rọ̀, àní mo jẹ́ tó ń pọ̀, tó ń tayọ, tó sì gbilẹ̀, tó sì lékè sí nínú ògo, àní tó ń ṣàṣeyọrí nínú ògo tó ga jùlọ. Nítorí pé àní nípa agbára àti àṣẹ rẹ̀, àní mo ti di ìmọ́lẹ̀, àní tó tún tàn tó lágbára jùlọ, èyí tó sì tó ń ra àwọn mìíràn náà, àní láti mọ tàn nípa agbára àti àṣẹ, èyí tí àwọn ayọ̀ àti dúdú yóò sì mọ kúrò láti mọ yorùkọ ológo. Bẹ́ẹ̀ ni àní láti mọ ra àwọn náà lọ́wọ́, àní láti mọ jẹ́ tó nínú ògo tiwọn náà lò, èyí tí ògo àti ó sì mọ jẹ́ tiwọn lẹ́nu gbogbo. Bàbá ọmọ ṣe alágbára, mo yọ̀ ológo, mo fọwọ́ àti forúkọ rẹ lórí gbogbo ṣíṣe rẹ tó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ gbọ́ tó dùn mọ́ ògo, ògo yìí láti forúkọ rẹ títí ìbẹ́ mọ̀ yẹn tí mo ń gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ìwọ lọ́lọ́run tó ń dáríjì ni, èyí tí ẹ̀ sì dẹni tí ẹ̀ sì rí dáríjì gbà lóòótọ́ àti lódodo. Ìkáwọ́ rẹ̀ dáríjì rẹ̀ wà, bàbá àyìnkẹ́lẹ́ mọ̀ bẹ̀rù rẹ̀. Ọlọ́run, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi lọ́ba, sọ mi di mímọ́. Tí gbogbo agbára yìí tó fi ń jẹ́ Ọlọ́run ògo Ọlọ́run, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, ayé mi kó sì mọ fọ ìdógò rẹ̀ ní orúkọ Jésù, kí mi jẹ́ má pátá nínú rẹ̀ nípa àánú àti ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mò ń béèrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àní èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, tó tún lè borí ẹ̀, tó tún lágbára. Jẹ́ pé gbogbo ètùtù àti ìrúbọ mìíràn asán àtòfo ni ló já mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù ni mò ń béèrè fún. Èyí tí kì í ṣe ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò nábùlà, ẹ̀jẹ̀ tí kò lè bàjẹ́ láíláí ni. Bàbá, lóòrèkóòrè àtọ̀mọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀ pátápátá. Ní ọ̀tún, ó yá kí n mọ jẹ́ mímọ́. Gbogbo tí ń ṣe àní àwọn àkọsílẹ̀, àwọn ẹ̀sùn bí gbogbo yòówù tá a kọ nípa mi kó di píparẹ́ lákòsíbi kankan, àtọwọ́ tí kò àti ẹni tí ń kọ àti ibi tá à ń kọ sí.
Gbogbo tí ń ṣe Sátánì àti ìjọba òkùnkùn àti ègún àti ìpẹ̀tẹ̀, gbogbo agbára pátá, àtẹ̀pá àtẹ̀gbẹ́, kí wọ́n di títẹ̀ látẹ̀lẹ́sẹ̀ mi láì àti láíláí, kí wọ́n dohun àhámọ́ pápátá, àní láyé àti láíláí. Wọn ò gbọdọ̀ ní àǹfààní àtẹ̀tí rántí mi débi kí wọ́n tẹ̀sùn pé wọ́n ò rojú ráyè ti tèmi mọ́, àbí tó ohunkóhun kan tí ṣe tèmi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdó ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún Baba. Ayé mi kó mọ di wíwádìí fínífíní fún Ọlọ́run àìkú sì mọ di rírí. Gbogbo tí ń ṣe ohun àìmọ́ inú ayé mi, gbogbo tí ò fògo fún ọ̀rẹ́ tí ò yẹ, tí ò tọ́jú àdánù ayé mi, kó mọ di fífà tí gbogbo yọ sọnù kó nu ayé mi, kó mọ di fífọ̀ dànù kó nu ayé mi pátá, káyé mi kó sì mọ di mọ́ pátá, kí gbogbo ọjọ́ ayé mi kí wá mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dáa, tó lógo, tó mọ́lẹ̀, tó lágbára jùlọ fún ògo àti lógo, jẹ́ pé nípasẹ̀ tèmi àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwùjọ, agbègbè, agboolé àti àdúgbò, orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè yòówù tí mo tẹ̀sẹ̀ mi àti orí tẹ̀sẹ̀ mi ò lè tẹ̀, kó jẹ́ ẹni tó ṣe kíni, tó ń dẹni ìgbàlà, ìtí ìyìn ògo ló sì jẹ́ tirẹ̀ láti pàṣẹ tèmi. Ìjọba ọ̀run kó á mọ̀ bọ́ sọ mi mọ́ mi lọ́wọ́ ní pé kí mọ̀ jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìlẹ̀ inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìdáláre àtòkè wá kí túbọ̀ rí gbà. Yẹn ni pé Ọlọ́run mọ̀ dá mi láre, kí mo dẹ̀ ń dá láre, kí túbọ̀ ń darí gbà níwájú ènìyàn gbogbo àti nínú gbogbo tí màá ṣe ní gbogbo ọ̀nà mi. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìlẹ̀ inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni àánú, oore ọ̀fẹ́ àti ojúrere àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó amọ̀ rí ọ̀bọ ju tàtẹ̀wá lọ. Ayé mi kó tó amọ̀ fọdún ògbó sọ, kí mo ní tẹ̀síwájú bó ti yẹ, kí tó mọ̀ gbilẹ̀ nínú ògo tó bó ṣe gbilẹ̀ nínú ògo lọ. Ní ọ̀tún ní ọ̀tún kí n mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun. Ẹ̀rí àtológo tó ga kó bẹ̀ sí jẹ́ tèmi ju àtẹ̀wá lọ. Kí gbogbo ògo sì mọ jẹ́ tèmi jẹ́ tèrè nínú ayé mi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdòròdì mo béèrè fún ju tàtẹ̀wá lọ. Ó bí wọ́n sì tẹ̀síwájú nínú àjọ yé mi, bọ́ba ní orúkọ Jésù àmọ́ ṣe fún mi. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ìrúbọ àtìtù, èyí tí kò tún sí ìrúbọ àtìtù bẹ́ẹ̀ mọ́, àìní tó lè dàbí ẹ̀, tó lè bíwó, tó lè lágbára lórí ẹ̀ mọ́, àìní orúkọ Jésù Kristi, àìní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò nábàwọ́n, tí kò nábàlà, tí kì í díbàjẹ́ ní gbogbo mọ́. Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun dé àmọ́ ṣe fún ẹ ní orúkọ Jésù. Nípa àwọn ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí wọ́n ṣe mọ́, bàbá, ní orúkọ ayé mi kò jẹ́ wọ́n pátá ju àtiwá lọ. Ayé mi kò jẹ́ wọ́n pátá nípa agbára àṣẹṣẹ. Àní gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀, àwọn ẹ̀sùn gbogbo ibi pátá, àyè tí èyíkéyìí tá a kọ̀ nípa mi tá a lè mọ fi dúró láti mọ fi yọ ẹ̀mí láti mọ fi gbogbo jà mí. Àìkó di pátá ní orúkọ ti Jésù Kristi. Àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń gbègbèsè, àti ẹni tó ń kọ́, àti ẹni tó ń kọ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹkún di pápátá ní orúkọ Jésù Kristi. Àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayérayé olólogojọ àti Sátánì ìjọba òkùnkùn àti gbogbo agbára gbogbo pátá àti gbìmọ̀ gbogbo àti gbogbo aṣọ gbogbo àwọn kan gbogbo adágbójọ kí wọ́n jọ ohun àtẹ̀pa, ohun àtẹ̀gbé, ohun àtẹ̀lùlù pátá ní àtìlẹsẹ̀ mi láì àti láíláí. Àǹfààní kankan tó gbọdọ̀ ṣe fún àìní láti lè rántí mi pé wọ́n sọ pé àwọn tó lè mọ gbégbèsè kí gbèsè kan ibì kan nípa tàbí àbí nípa ogun kan ṣe tèmi nítorí ògo àṣìlógo rẹ. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ayérayé bàbá mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo gbà ní ọ̀tún ní ọ̀tún, àdìmọ́ wádìí ayé mi kò sì mọ rírì ayé mi. Gbogbo kó tó ń ṣohun àìdára, àìmọ́, àìyẹ, àwọn tí òfòkò tí ì ṣe fẹ́ Ọlọ́run ayé mi kó mọ di fàtútù kó lu ayé mi kó tutù ọ̀nà àìkọ́ mọ di fífọ̀ dànù kó lè pọ́ bàtà tútù láì kù síbi kan, kó sì mọ ìjọ́rù tẹ́rù tó láì kù síbi kan. Ayé mi kó sì mọ jẹ́ pátá ní gbogbo agbára àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìkí mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtọ́jú àtọ́lógo tọ́bẹ̀jọ tí kò lákàwé, tí kò lábùlà, tí kò ṣe, tí kò lè bàjẹ́ láyé, tí kò ṣe kú, tí ò lè dòbu ni. Bàbá, àì fún ògo àti inú ògo rẹ ṣẹ, àì fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé ayé àti agboolé gbogbo tó bẹ́ẹ̀ gẹ́ débi pé àní òkìkí ògo rẹ tó àmọ̀kọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan àyè sùnmọ́jẹ́ ní gbàlà fún ògo àti inú ògo rẹ. Àìní orílẹ̀ tí mo lè jẹ́ àti orílẹ̀ tí mo lè jẹ́ ní orúkọ tí Jésù Kristi. Ìjọba ọ̀rọ̀ kọ́ àmọ́ bọ̀sọ̀mọ́ kí mọ̀jẹ̀ di àǹtàrí, kí mọ̀jẹ̀ di tó ń pèrò sọ́kọ̀ ṣùgbọ́n tí kì í bọ́kọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo agbára àdí tó fi jọ Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jùlọ. Ọ̀yá àìní gbogbo ọ̀nà túbọ̀ mọ̀ dámilá ju bó dámilá rí lọ, àìkí túbọ̀ dára ju bó ṣe rí gbà lọ, kí túbọ̀ dé dára bó ṣe rí níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n ṣe ní gbogbo ní gbogbo ìgbésẹ̀ pátá gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ayé, àánú, oore ọ̀fẹ́, ojúre, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ọ̀tìlẹ́yìn àti ìṣelógo rẹ pẹ̀lú ìdáláre àti tènìyàn gbogbo ya kí túmọ̀ ìgbà bó ṣe gbà lọ, àkí túmọ̀ ìgbà bó ṣe gbà lọ, kí túmọ̀ ìgbà bó ṣe gbà lọ. Ayé mi wá kó túbọ̀ kún fún ògo bó ṣe fún ògo lọ. Àní ní ọ̀tún ní ọ̀tún, àyíká mi àṣẹ mi ṣe lọ́jọ́ àti bó ṣe bí àkótúbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àkótúbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àkótúbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́ tó ẹ̀rí àti ológo kó tó àjẹ́ bó ṣe tẹ̀mí ní gbogbo ọ̀nà kí tó ajá bó ṣe kí tó pọ̀ dàgbà bó ṣe kí tó dàgbà kí tó pọ̀ dàgbà bó ṣe ògo kó sì mọ jẹ́ tirẹ̀. Ẹ̀rí àmì kó tó wá lógo bó ṣe lógo lọ ní orúkọ Jésù Olúwa. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrè lórí àìní ẹ̀jẹ̀ àtúbọ̀ ṣe mọ̀ àmọ̀ ṣe mọ̀ kí tó mọ̀ jẹ́ jáde. Ògo ni fún ọkọ̀ pé ọ̀jì tìrì bó ti ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́ Kúnnù mi kò sì mọ́jú pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́ ju tàtẹ̀yìnwá lọ, kí tó wá jálágbára sí, kí tó pọ̀ sínú agbára Ọlọ́run alààyè láti lè mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè, tó sì tún ń tàn nínú ayé àwọn mìíràn láti sọ àwọn mìíràn lẹ́ni tí ó rógo lò láyé, èyí tí ògo yóò sì mọ jẹ́ tọlọ́run nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àtòrí tẹ̀mí mímọ́ wádìí ọ̀yà kọ́ ayé mi lódìdí ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà sì gbọ́jù pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lóbọ̀ tó nàkà ní orúkọ ti Jésù Kristi. Júdà tó yá kí tún jágbá lóbo jágbá, kí tó pọ̀ dágbá bó ti pọ̀, kí jágbá lóbo jágbá, kí tó pọ̀ dágbá bó ti pọ̀ dágbá, kí jágbá lóbo jágbá, kí tó pọ̀ dágbá bó ti pọ̀ dágbá ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yà àní pátápátá gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ èyí tí mo jẹ́ tọ́lọ̀ dábìrì àní orúkọ Jésù pé wàá mọ̀ tán àìpẹ̀lú agbára tó ga jùlọ, àì nínú ayọ̀, àì nínú àlàáfíà, nínú ìtura, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìrẹ̀lẹ̀ ní orúkọ Jésù, kí tó àmọ́ mú ayé àwọn obìnrin náà tàn, èyí fún ògo àti lógo Ọlọ́run alààyè, èyí tí ẹ pé kí ni àyìn ní àwọn náà wọ́n dẹni tó yẹ lọ́lọ́go, èyí tí wọ́n ti mú àwọn ayé àwọn mìíràn náà tàn ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà ìdẹ́ mi ọ̀kun ayé mi lòdì ńlá mo ti pẹ̀lú agbára tó ga tó lè bọ́ tó mo ti tagbára àti ti Jésù Kristi, kí tún jẹ́ agbára bó jẹ́ agbára náà, kí tún pọ̀ dàgbà Ọlọ́run bó ti pọ̀ náà, àì nínú rẹ̀lẹ̀, àì nínú tẹríba, nínú sùúrù, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan àti òdodo, nínú àìmọ́ pẹ̀lú ìbẹ̀rù gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yà àìkí tó àmọ̀ tàn pẹ̀lú agbára bó ti lọ, àìkí tó mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àìkí tó mọ́ kéde pé àìkí tó àmọ́ mú àìkí tó àmọ́ rọ̀ láti mọ mú ayé àwọn mìíràn náà tàn pẹ̀lú ògo tó kájọ ìtò ògo yóò sì mọ títí pátá ní orúkọ Jésù Kristi. Olúwa ní ìmọ̀ kúnnú mi dìde, àmọ̀jùlẹ̀ mi kúnnú dìde, àmọ̀jùlẹ̀ mú kúnnú dìde, àkóso kóso mú pọ̀ dàgbà tó lọ́jà tó wà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Láì sí náà mọ́ kò sí ohun tí èèyàn lè dá ṣe. Wo láì sí náà ẹ̀mí mímọ́ yóò ṣòro láti pé kí ìmọ́lẹ̀ èèyàn kó tàn, kí èèyàn jẹ́ ìmọ́lẹ̀ tí èèyàn jẹ́, kí ìmọ́lẹ̀ kó wá mọ̀ tàn, kí èèyàn sọ pé èèyàn mọ̀ fi ràn lọ́wọ́. Àwọn tó rí pé wọ́n mọ̀ ṣe kí ni ìmọ́lẹ̀ wọn tàn, wọ́n mọ̀ kọ̀ láti fi ṣe kí ni, láti fi ran àwọn mìíràn lọ́wọ́ pé kí tiwọn náà kó tàn ni. Kì í ṣẹjọ́ wọn. Iná ẹ̀mí mímọ́ àtagbára náà ò sínú ayé wọn. So wọ́n á mọ̀ dúró nínú ìfẹ́ títara ìtòsí léwu. Tó bá dọ̀la wọ́n wà jábọ̀, wọ́n sọ pé àjẹ́ oṣù kan ṣe wọ́n. Náà àjẹ́ oṣù kan kò ṣe wọ́n. Àwọn gangan ló oṣù àtàjàrà wọn títí ẹ̀kọ́ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀ kọjá bẹ́ẹ̀ ló jẹ́ kó fún ọ láǹfààní láti lè gbọ́ èyí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kún ayé mi kò sì mọ́jọ pẹ̀lú agbára tí kò sí ròyìn, tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tí ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni pátápátá, kí n jẹ́ agbára náà pátá, tó pọ̀ lágbára náà, àní gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́ tọ́lọ́run dá mi nì, kí n wá tàn, kí n sì mọ́lẹ̀ pẹ̀lú agbára tó ga, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lójú wọn, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. Ó yá kí wọ́n mú àwọn mìíràn náà tàn láti mọ̀ mú kí ìtẹ̀síwájú rere tó lógojọ kó mọ dé báyé wọn, ìtí ẹ̀rẹ́ tó lógojọ kó sì mọ jẹ́ ti Ọlọ́run nínú ayé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtìkà tí kò dẹ̀gbẹ́, tí kò dójú tí kò náà tí kò nàbí ya kún ayé mi kò sí mọ́jọ, àìkún ayé mi kò sí mọ́jọ, àìtí gbogbo agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi kún ayé mi kò sí mọ́jọ, àìkún ayé mi kò sí mọ́jọ, láì sí mẹ́tẹ́sẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ nígbà gbogbo. Ọ̀yá àìkí tó jágbá bójú kí tó padà bójú kí tó jágbá kí tó padà bójú padà ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ ya kí wọ́n mọ́lẹ̀ pàbá àjọ ìṣòro àgbà àtòkè àtòkè, àìkí tó àmọ́ tàn pẹ̀lú àgbà àtòkè tó lọ, àìkí tó àmọ́ tàn sí lọ́pọ̀lọpọ̀ ọjà tó lọ, àìkí tó mọ́lẹ̀ ìjà tó lọ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ tó bẹ̀rẹ̀ bí pé kíni àrí gbogbo àwọn tó bá tọ́ àrí pé kí tó ràn lọ́wọ́ láti mú kó tó àyà kibẹ̀ sí jẹ́ ìrànlọ́wọ́ àìkọ́ bẹ̀ sí jẹ́ akọ́ bẹ̀ sí lọ́wọ́ mi láti mọ́ mi àìkí tó wá jẹ́ tó tún mú tàwọn mìíràn náà tàn, àìjẹ́ pé yóò sì mọ kó ayé tí wọ́n náà tún mọ kún fún ògo, àìsí mọ yín lògo láti mọ gborúkọ rẹ̀ ga. Àì iná ìmọ̀ kọ́ ayé mi ní kò sí mo ti pa agbára tó kò sọ àìní mọ́lẹ̀ tí mo jẹ́, àìní kí tó amọ̀lẹ̀ bó ti mọ̀lẹ̀, kí tó àpò dàgbà bó ti kọ́, àìní nínú fẹ̀ nínú rẹ̀ nítorí àti kan, àìní orúkọ Jésù kí tó amọ̀ mú ra àrùn mìíràn lọ́wọ́ láti mú kí tiwọn náà kọ́ mọ̀ tán, àìkí tó amọ̀ fìdí mi ra àwọn mìíràn lọ́wọ́ láti mú kí tiwọn náà kọ́ mọ̀ tán. Ìjẹ́ pé ẹ̀rí tó lògòjọ àìní yóò sì bẹ̀ jẹ́ ti Ọlọ́run pátá ní gbogbo ọ̀nà. Àìní àwọn ọmọ tó mọ̀ tó tún ra àwọn mìíràn lọ́wọ́ láti mú kó ògo ọmọ ìjẹ́ ìdí ẹ̀mọ́ kọ́ ayé mi, amọ̀jọ́lẹ̀ mi kúnnù mi, amọ̀jọ́lẹ̀ kúnnù mi, mọ̀jọ́lẹ̀ ti gbogbo àgbà àti tẹ̀ máa ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ju tọjọ́ Pentecost lọ, ó yá kọ́nà mi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ju ti Sọ́ọ̀lù tó padà di Paul lọ, ó yá kọ́nà mi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ kí wọ́n mọ̀ tàn pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wá. Nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run alààyè, kí n wá jẹni tó tún Mú ayé àwọn mìíràn náà tàn, àbí tí ń mú ìmọ́lẹ̀ àwọn mìíràn náà tàn pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ṣe pa, tí kò ṣe dá dúró. Ìjẹ́ pé kíni ní gbogbo ojú ayé wọn, àwọn náà jẹni tó yin Ọlọ́run lógo. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, ìmọ́lẹ̀ tí wọn náà yóò tún mọ̀ tàn. Ya iná ìmọ̀ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó kàrà tó tẹ̀mẹ́ títí tọ́run ya kọ́ ayé mi lódìdí, mọ̀ jù lódìdí, àìláìsí mẹ́sẹ̀ kí tó ajá kí tó pọ̀ dàgbà náà kó ní ojú àti wọn lọ. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ kí tó mọ̀ tàn pẹ̀lú agbára tí kò lójú kàwé tó náà tó lójú wọn. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lóbọ̀ tí kò sí rò títa gbọ́lọ́ àti ti Jésù Kristi kọ́nù mi ẹ̀yà mọ̀ jù gidi gẹ́ pọ̀lọpọ̀lọpọ̀ àní agbára tí ò ní sọ̀rọ̀ tí ò ní akáwé tó lẹ́gbẹ́ tó ní akáwé jọ ní orúkọ Jésù Kristi. Àìkí járágbára pápátá ní ọ̀bọ̀ jíjẹ lọ, àìkí pọ̀ ní agbára pápátá ní àmọye ìlọ́pọ̀ ojú bó ṣe pọ̀ ní agbára náà ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́rìí tí Ọlọ́run dá mi nì ọ̀yà kí wàá mọ̀ tàn pẹ̀lú agbára tó ga tó lógo jùlọ. Àìkí mọ̀ tàn pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, àìkí mọ̀ tàn pẹ̀lú agbára tí kò ṣe ròyìn tán, àìkí kò ṣe wò tán sẹ́ ní orúkọ Jésù. Àìkí tó bá yẹ pé nínú ayọ̀, àìrínú àlàáfà, nínú ìrẹ̀lẹ̀, nínú sọ̀kan, ní òótọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkí àtúmọ̀ ra ìmọ́lẹ̀ àwọn mìíràn lọ́wọ́, àì láti mọ̀ tàn, àìkí pé sí pàṣẹ bí àìní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìmọ́lẹ̀ tí wọ́n ní àìkọ́ mọ̀ tàn, àì pẹ̀lú ògo tó ga jùlọ. Ìjẹ́ pé ayé wọn àyè ó bẹ̀rẹ̀ sí polongo tí omi wọn yóò sì bẹ̀rẹ̀ sí yọ Ọlọ́run lógo. Ìjẹ́ pé nípasẹ̀ tí wọ́n àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àní ìmọ́lẹ̀ tí wọ́n náà yóò sì mọ̀ tàn, àìní àwọn tó yẹ tí Ọlọ́run lógo, ògo sì mọ̀ títọ́ wọn. Ìyí dẹ̀ máa kún ayé mi lóde, ya kúnnù mi lóde, ya kúnnù mi lóde, mọ̀ jù, ya kúnnù mi, ya mọ̀ jù, mọ̀ kúnnù mi, mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó jẹ́ ní orúkọ kí ó jẹ́ agbára kí ó jẹ́ ju mo jẹ́ agbára lọ, àìkí tó pọ̀ dágbára bó ti pọ̀ agbára lọ. Ya ìmọ́lẹ̀ tí mo jẹ́ kí tó wá tàn bó ti lọ, kí tó wá mọ̀lẹ́ bó ti mọ̀ lọ, kí tó wá mọ̀ ọ̀sùn lójoojúmọ́ kí ó ti lọ. Àìní ní orúkọ Jésù lọ sí òun kò gbọdọ̀ ṣe àìsí náà sọ pé sọ kí àì láti sọ ìmọ́lẹ̀ láti mú kí ìmọ́lẹ̀ mi kó kú, àbí kí ìmọ́lẹ̀ kó bọ̀ sọ̀rọ̀ mọ́ mi lọ ní orúkọ ṣe nínú rẹ̀lẹ̀, nínú tẹ̀bá, nínú fẹ́, nínú tó àdúró àgẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣe ya kó bẹ̀rẹ̀ sí kí ìmọ̀ ìlú kí ìmọ̀ lọ wọn sẹ́ àní fúgà sí lógo rẹ̀ èyí láti mọ mọ́ kí ìmọ́lẹ̀ àmì náà kó sì mọ tàn pẹ̀lú ògo tó ga jọ kógo yóò sì mọ jẹ́ bó ṣe sọ ìdí mọ́ kúnnù mi amọ̀jọ́ ní ìpa àgbà àtòkè àti tẹ̀mí wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára àti òkè àti ìsagbára Ọlọ́run alààyè. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì jó kutu gbogbo agbára àti òkè àti tẹ̀mí ti sagbára Ọlọ́run alààyè wa. Bẹ́ẹ̀ ni mo tún dá lágbára nínú ọjọ́ àti wa lọ, mo á tún pọ̀ sínú agbára ọjọ́ àti wa lọ. Ìmọ́lẹ̀ tí mo jẹ́, èyí tí Ọlọ́run dá mi tó pè mí pẹ̀lú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní tàn ní gbogbo ọ̀nà èyí tí ẹnikẹ́ni ò lè pa àbí dádú àbí dí lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ sí ní tàn èyí tí ẹ pé kò ṣe farasin, kò ṣe dáàbòbò, kò ṣe dà kan bò ó ní gbogbo ọ̀nà nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fọ́n. Ní gbogbo ọ̀nà nínú ògo tó kàkàwé mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Ní gbogbo ọ̀nà gbogbo rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe nínú ayọ̀ àti àlàáfíà àti ìrẹ̀lẹ̀ àti sùúrù àti ìfẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́ àtàdúrà Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Ọ̀yá ó bẹ̀rẹ̀ sí fa àwọn mìíràn lọ́wọ́ sókè, àbí kí sọ báyìí pé kí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ bí jẹni tí àwọn ìmọ́lẹ̀ tí wọ́n náà tàn, àwọn náà bẹ̀rẹ̀ sí jẹni tí ògùn tí wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo wọn lò, èyí tí wọ́n sì ń dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkù àti ìsagbára Ọlọ́run àti ti Jésù Kristi ni ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dójúmọ̀, tí kò náfìjọ, tí kò dójúmọ̀. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo kún fún agbára Ọlọ́run àyè tí kò sóró, tí kò dẹ̀gbẹ́, tí kò nákàwé, tí kò dójúmọ̀ ni. Bẹ́ẹ̀ ni àní ó ń jó, àní ó sì ń pọ̀ sínú ọ̀tún ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́, èyí tọ́lọ́run dá mi ni pẹ̀lú agbára tí wọ́n ti bá, àní mo wá tún tọ̀ sí àti wọn lọ, mo tún lágbára àti wọn lọ, àní mo tún tọ̀ sí àti wọn lọ, àní mo tún lágbára àti wọn lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àní ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ̀ àti wọn lọ, ògo bẹ̀rẹ̀ sí ní tàn, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní nínú ògo tó ká, àní mo bẹ̀rẹ̀ sí ìrere pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá fi ṣe àṣírí tó gòjò, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, àní àṣírí tó lògòjò mo bẹ̀rẹ̀ sí báyìí, àní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ṣe báyìí, àní àṣírí tó lògò mo bẹ̀rẹ̀ sí báyìí, ìrere pátá ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú agbára tó gòjò tó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè gbà ní lọ́nà aláàmọye gbà wọ́n àìní pàṣẹ títẹ̀ bí orúkọ Jésù Kristi. Ògo náà àní ó bẹ̀rẹ̀ sí ní buyọ, ìmọ́lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní tó lògò lò, àní nínú gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ àti nínú àìmọ́, àní orúkọ Jésù Kristi, àní nípasẹ̀ ògo bí àti ìmọ́lẹ̀ mi sẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àná jẹ́ tí ìmọ́lẹ̀ tí wọ́n náà tàn, àní wọ́n jẹ́ tí wọ́n rògo lò, èyí tí ògo àṣìṣe ìjọba pátá nípa gẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣe Ọlọ́run ní orúkọ tí Jésù Kristi. Ya èyí dẹ̀ mi ọkọ̀ ayé mi, ó ń tura mi, ó sì ń gbìnà ayé mi, àní láìsí láì àní ògo sì mọ̀ jẹ́ tán, gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní mo bẹ̀rẹ̀ sí Sí lógo rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí tayọ lógo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lógo, mo bẹ̀rẹ̀ sí àṣírí lógo, àní mo bẹ̀rẹ̀ sí lálùú lógo. Gbogbo ní pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láìmúra pẹ̀lú ògo tó ga jùlọ. Ẹ̀rí àmì ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní orúkọ Jésù. Àìrí bẹ̀rẹ̀ sí tán, ògo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ tán, bẹ̀rẹ̀ sí búyọ̀ tàbí tó wá ní orúkọ Jésù. Ní gbogbo náà, àní ẹ̀rí àmì ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí nínú ògo àti agbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀ ó ń jò nínú ayé mi láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Pátápátá nípa ìfarasin mi nínú Jésù Kristi. Jésù Kristi nínú Ọlọ́run ni mo di àpáta dìgbòlù tó ń kọlù tó sì ń lọ̀ lúlú. Mo di iná àtàrà jónirun tó ń jóru térútérú. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá kọlù, tó bá kọlù okùn sí mi, ó di fífọ́ tútú. Ìyẹn tó túmọ̀ sí wípé kí ni mo iná ìmọ́lẹ̀ tó lọ́n dá mi, mo bẹ̀rẹ̀ sí ní jó, mi ò ṣe pa. Bẹ́ẹ̀ ni àní ògo tó lọ́n dá mọ́ mi, ó bẹ̀rẹ̀ sí di rírò fún mi, kò sí dá dúró. Gbogbo ẹnikẹ́ni tó bá tún dúró jọ gẹ́gẹ́ bí àtakò àbí ìdíwọ́ àbí ìdíwọ́ àbí ìdènà, ó di kíkọlù, ó sì di lílọ̀ lúlú, ó di jóru jóru fún mi. Èyíkéyìí tó bá wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òun fẹ́ kọlù mi àbí kó kó ó di fífọ́ tó láì ní àtúnṣe kankan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi sẹ́, ó sì jó pẹ̀lú agbára tó ga jùlọ. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run àìlátòkè láti òtẹ̀ mi wáyé. Èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódì wọn, èyí tó kún fún kìkì agbára àti àṣà tó lọ́wọ́ àti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àìnípa ìfarasin mi nínú Jésù Kristi, àì Jésù Kristi nínú Ọlọ́run ni mo di àpáta ìdìgbòlù, àìtí kọlù, àìtí sílọ̀ lulu, àìní mo di iná àtàjọ lulu, àìtí jóru tẹ́rù tẹ́rù ni, àìní orúkọ Jésù Kristi, àìní ẹnikẹ́ni kò tún gbọdọ̀ ṣe àtàgbà kò tún ṣe má, àìní láti lè kọlù bí àbíkọ́ kò àìní tó bá dùn àfọ̀tún sí orúkọ Jésù Kristi. Nítorí pé kíni, àní ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ìmọ́lẹ̀ mi, àní bẹ̀rẹ̀ sí ní tàn, àní ìmọ́lẹ̀ tí mo jẹ́, àní bẹ̀rẹ̀ sí ní tàn, ògo tó dà mí, àní bẹ̀rẹ̀ sí ní búra, àní ní orúkọ Jésù, àní kò sí dádúró, ìmọ́lẹ̀ mi ò sí gbé pamọ́, kò sí dábò, kò sí dé lọ́nà, kò sí dádúró. Agbára àbíjọba ìgbìmọ̀ yòókù tó bá dánwò, àní láti sọ pé òun fẹ́ dúró jọ̀rọ̀ bẹ́ẹ̀, àbí láti ṣèjú àbí láti gbé gbogbo àmì àti pamọ́ ni, àní ó di kọlù fún wọn bá tẹ, àní kọlù, àní bá ṣe bẹ̀rẹ̀ sí kọlù, onílọ̀lù, àbẹ̀sí lọ́lù, àjíjọ́ bẹ̀rẹ̀ sí jòrò tó wọ́n bá, èké tó bá kọlù, àní kò tó bá bẹ̀rẹ̀ fọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní mo di àpáta ti bolo, èyí dàtà jòrò, àní lọ́wọ́ láti mọ kọlù, àní láti mọ jòrò tó báyìí, àní ike tó bá kọlù, àfọwọ́ abẹ́rẹ́ sí fọ́ tuntun, gbogbo ìjọba àtàgbà yòókù kò tó bá dáwọ̀, àní láti mọ dúró jọ̀rọ̀ bẹ́ẹ̀, láti mọ dákò bí láti mọ tó pé kíni, àní mi ò ṣe dá dúró, mi ò ṣe di lọ́wọ́, mi ò ṣe dínà mọ́. Bẹ́ẹ̀ ni àní ìmọ́lẹ̀ tí mo jẹ́ tọ́lọ̀ dàbí rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga jùlọ, òkú mi bẹ̀rẹ̀ sí dídò fún wa nípa agbára tí láì múra kan dání ní orúkọ Jésù, ẹ̀mí òsì ẹ̀mí tó gbogbo ajé àpáta tí mo ní Jésù Kristi, àní Jésù Kristi Ọlọ́run alààyè àti ní àdá pẹ̀lú, àní kú mi ò sí dá dúró, mo ṣe jọba, èké tó bá dúró jọba sì ṣe ìdíwọ́ àbí àbí àtàkùn àbí àtàkùn mẹ́, ó di kọlù, ó sì di lọ fún, ó di jó tó fún pátá, èké tó bá kọlù tó kọlù, ó di fífọ́ tó láì dájú kankan. Bẹ́ẹ̀ ni orí kò yà ògo sì jẹ́ sọ̀rọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Ó sì ń jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n nínú ayé mi. Mo dá lágbára dùnà pátápátá. Mo á tún pọ̀ sínú agbára Ọlọ́run ní ọ̀tún ní ojoojúmọ́ ju àti máa lọ. Nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Gbogbo ohunkóhun tí ń ṣe ìyọlẹ́nu àbí ìnira àbí ìdààmú àbí ìfòòró àbí àtakò kankan kò tún sí fún mi mọ́. Èyíkéyìí tó bá wá gbéra, tó bá gbégbèsè láti dìde ogun àbí ìtakò àbí ìyọlẹ́nu àbí ìnira kankan mìíràn nítorí tèmi àbí nítorí ohunkóhun kan tí ń ṣe tèmi, àyà gbígbẹ dànù, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, píparun, wọ́n bẹ̀rẹ̀ sí parun lójijì nípa ìmọ̀ àti ète wọn pátápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí ó lọ́wọ́ tó ní tó dàkàwé tó dàbíjọ tí gbogbo agbára àti àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi rẹ̀. Bẹ́ẹ̀ ni àní mo di alágbára pátá nínú ọ̀rọ̀ àti ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí agbára Ọlọ́run pátá àti ní gbogbo ọ̀rọ̀ ní ọ̀tún ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Nípa ìgbé gbígbé ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi àti èmi àti ohunkóhun ṣíṣe tèmi, àkòṣe yọlọ́dún mọ́, àkòṣe náírà mọ́, àkòṣe tí àkòṣe takò mọ́, àní gbogbo ẹnikẹ́ni àbíjọba.
Gbígbé yóò kó bá jẹ yọlọ àbí ní àbí àtakò kan, àní ó do gbígbé dàtú gbogbo tí gbogbo, àní ó do gbígbé dàtú gbogbo tí gbogbo, ó di ohun ìdáná fáwọn èdè ní orúkọ Jésù Kristi. Àní ó di ohun tí kò ṣe mọ́ pátápátá, àní òun parun òjijì nípa ìmọ̀ àti ètí àti ìgbésẹ̀ pátápátá ní ibi ní búburú dáadáa nítorí tèmi rẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Èyí tó pé kíni, àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni, àní mo di ẹrù pátápátá pátápátá, àní tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì pátápátá, àní tó ń gbé jìnnìjìnnì ní orúkọ tí Jésù Kristi. So àní mi ò tún yọ lọ́dún mọ́, àbí kò sí mi ò tún yọ lọ́dún mọ́, àbí ní àbí ní àbí takò láti wọ́n gùn sí mọ́. Gbogbo agbára àbíjọba àbí gbìmọ̀ abẹ́ni kí yóò kó wù kó yọ àìtọ́ bá dìde yọ àbí ní àbí àtakò mìíràn, àyè láti gbọ́jọ́ mi lọ ní orúkọ Jésù. Ìyá ó di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo, ó sì di ohun ìdáná fún àwọn tí wọ́n nílò ogun igi láti fi dáná. Bẹ́ẹ̀ ni àní ó bẹ̀rẹ̀ sí ní parọ́ nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ rẹ̀. Ìjọba ti fìdí rẹ̀ mọ́ ẹgbẹ́ àwọn tí wọ́n gbé kòtò ni wọ́n jì sínú kòtò fúnra wọn ní orúkọ ti Jésù Kristi. Iná mi kún ayé mi, ó sì jó dàbí òdìdí. Iná mi kún ayé mi, ó ń jó pàrọ̀pàrọ̀, àní mo kún fún agbára àti ní ìmọ̀ pàrọ̀pàrọ̀, àti tó sì jó pàrọ̀pàrọ̀, mo tún di agbára náà, mo tún pọ̀ sí ní agbára náà, mo tún di agbára náà, mo tún pọ̀ sí ní agbára náà, gbogbo gbogbo àìsí jẹ́ tọ́lọ́ pátá ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó ń jòlú ayé mi ní ọ̀tún gbọgbà àti kò ní ẹgbẹ́ tó lójú wọn. Iná ẹ̀mí mímọ́ àtàgbọ̀ ó kún ayé mi. Bẹ́ẹ̀ ni mo dálágbára pátápátá lọ́dọ̀, mo á tún pọ̀ sí ní agbára ju ti àtẹ̀wá lọ sí. Gbogbo tí ń ṣe ògo mi, ó di ìrọ̀rùn fún mi láti mọ bàbá, láti mọ lò. Mo gba gbogbo tí ń ṣe ògo padà, mo sì bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Gbogbo tí ń ṣe ìkólọ mi ọjọ́ pípẹ́ yìí, tẹ̀lé-tẹ̀lé gbogbo ẹ̀, ó di dá padà fún mi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́, mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó lógo tó dẹ̀gbẹ́ tó lódiwọ̀n. Èyí tí ohunkóhun kan kò ní lè gbé mi pamọ́ àbí gbé mi bò àbí pa mí mọ́ àbí sọ mí di ohun tí kò wúlò láé àti láéláé. Ní gbogbo ọ̀nà, gbogbo ògo tí ń ṣe tàwọn ọ̀ràn ìṣáájú ẹkún lò tí wọn ò rí lò tí wọ́n fi kún ìtìsí àwọn ogún mi, gbogbo ẹ̀ náà tó di gbà padà fún mi tẹ̀lé-tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run, ó sì di lílò fún mi. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àárọ̀ ẹni tó rógo lò láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé, ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó lè gbé tó dojú wọn. Bẹ́ẹ̀ ni àní mo kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ju tàtí wá lọ sí. Bẹ́ẹ̀ ni àní iná ẹ̀mí àtàgbọ́n àní ó ń jò láì pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Àní mo tún jẹ́ agbára náà pọ́pẹ́ta ju àti wá lọ. Mo tún pọ̀ ní agbára sí àti wá lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní gbogbo ọ̀nà ìmọ́lẹ̀ tí mo jẹ́ ni àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó lè gbé tó dojú wọn tó dàgbà tó dàgbà ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi pátá, àní ó di gbé pátá, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi náà àfẹ́ láàmú ní akẹ́dá ni. Gbogbo tí ń ṣe ògo ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá nípa agbára àtàṣe, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àtàṣe ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ògo lọ pátá tẹ̀lé tẹ̀lé ó sì dá padà fún nípa agbára àtàṣe lọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní tẹ gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, àní tó yẹ kí wọ́n lò tí wọ́n lò nínú ọ̀rọ̀ mi ni, tí wọ́n fi kó ní tẹ̀lé tẹ̀lé gbogbo tí ń ṣe jẹ́ ògo mi nínú rẹ̀, àní gbogbo ó ti gbà fún tẹ̀lé tẹ̀lé nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn, ó di bẹ̀rẹ̀ sí dúró fún láì mú ní akẹ́dá ni. Nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn, agbára àtàṣe, ó di bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àtàṣe láì mú ní akẹ́dá ni. Àní tó bẹ̀rẹ̀ níbi pé kí ni àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní nípasẹ̀ tèmi, àní ẹ̀jẹ̀ tó ń rògo lò, àní ẹ̀jẹ̀ tí ìmọ́lẹ̀ ayé tí wọ́n náà tàn, èyí tí wọ́n sì mú fi ra àwọn mìíràn láti mú kí tí wọ́n náà mọ̀ tán, èyí tí gbogbo ògo sì jẹ́ sọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní mo kún fún ẹ̀mí mi Ọlọ́run alààyè, ní mo kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lè gbẹ tó lójú wọn ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí rí ògo mi lò, àní mo bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo padà, mo bẹ̀rẹ̀ sí rí ògo mi lò, àní mo bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo mi padà, àní tí gbogbo ògo tó yẹ káwọn ará ìlú mi, ìran mi olóòtú wọn olóòtú wọn fi kún gbogbo, ó jẹ́ pà fún gbogbo tí tó gún mi ni. Bẹ́ẹ̀ ni gbogbo kó lè pà fún nípa agbára àtàṣe Ọlọ́run. Àní mọ́lẹ̀ mi wá bẹ̀rẹ̀ sí ní tàn ju àtiwá lọ, ó bẹ̀rẹ̀ sí mọ́ ìjà tiwa lọ, ó bẹ̀rẹ̀ sí lágbára ìjà tiwa lọ, ògo sì jẹ́ tán pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí òye wa nígbà tí gbogbo ògo ti tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Mo wá jẹ́ alágbára nínú pátá ju àtiwá lọ. Mo tún pọ̀ sínú agbára pátá àtiwá lọ. Iná ẹ̀mí ní ọ̀tún ní ọ̀tún, ó ń kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò ṣe é ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní kó. Tó bẹ́ẹ̀ tí àì kò ṣe lẹ́gbàá, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orí pátá gbogbo, láì mú ní àkàndá ni, ó yá, ó di kíkó fún mi. Mo bẹ̀rẹ̀ sí rí wọn kó. Tó bẹ́ẹ̀ tí àì kò sí láti gbà wọ́n. Èyí tó jẹ́ pé kí ni ìmọ́lẹ̀ tí mo jẹ́, mo wá tún bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tí kò ṣe é ròyìn. Mo tún bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ sí kódà, àní tó bẹ́ẹ̀ pé kí ni ẹ̀rù yóò tún bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé ṣáájú kébì kankan sọ pé mo tún fẹ́ ra àwọn èèyàn gangan, ń tún ra àwọn ènìyàn láti mú kí ìmọ́lẹ̀ tí wọ́n náà kọ́ mọ̀ tán, kó ògo kó sì mọ̀ títọ́ nípa bàtà láì múra kankan láti nínú ayọ̀, Àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, bóyá mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ sí nínú ògo àti nínú rere. Ògo tí ayọ̀ gbẹnikẹ́ láti lò nínú mi, èmi bẹ̀rẹ̀ sí ní gbà, mo bẹ̀rẹ̀ sí rí ògo yẹn lò. Òrèrè tí ayọ̀ gbẹnikẹ́ nínú mi láti lè ṣe, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn òrèrè yẹn. Ìgbéga tí ayọ̀ gbẹnikẹ́ nínú mi láti lè ní, èmi bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yẹn. Bẹ́ẹ̀ ni, àní ní gbogbo ọ̀nà àti gbogbo àṣírí ayọ̀ tẹ́nìkẹ́ni ò ṣe nínú ẹ̀mí bẹ̀rẹ̀ sí ògo títí ọ̀gbọ́n tó yóò rí tẹnu òrò rí, àní ní tèmi o, ọ̀yá ó bẹ̀rẹ̀ sí ní ṣẹnu ayé mi débi pé kí ni gbogbo ènìyàn ní gómìnà àgbáyé wọ́n jẹni tó ní ẹ̀rí ayọ̀ nípasẹ̀ mi, torí pé ayé tiwọn náà kún fún ògo nípasẹ̀ tèmi. Ìgbà tó ó dé báyìí tèmi náà nípasẹ̀ tèmi, ògo sì jẹ́ tọ́nà pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, iná ẹ̀mí mímọ́ náà ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lójúmọ́. Àyè mò ń kún fún iná ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run àìrí ọ̀tún tí wọ́n àtàgbára àti ìgbà tí ó bẹ̀rẹ̀ sí agbára àti Jésù Kristi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ìmọ́lẹ̀ tí mo jẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó tóbi tó àti wọn lọ. Bẹ́ẹ̀ ni, àní ìmọ́lẹ̀ tí mo jẹ́, àní mo bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kò sínú kò lókà kò lẹ́gbẹ̀ẹ́. Ìkórè tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ̀ẹ́ jọ tó lójúmọ́ tó nákàwé. Ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo wúrà fàdákà ọrọ̀ ohun rere gbogbo èyí tí ń ṣe agbára Ọlọ́run àti ìbùkún Ọlọ́run alààyè ni ní àyè tó àìsàn ẹ̀ àpò bẹ̀rẹ̀ sí kó fún mi, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní mo sọ àní tó bẹ̀ jáyè kò sí láti gbà, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní tó bẹ̀ jáyè kò sí láti gbà, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo ọ̀nà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, ògo tẹ́nikẹ́ni ò rò rí, ògo tójú ò rí, tẹ́tí ọ̀gbọ́n rí, àní pèmí kẹ́mi, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí. Gbogbo ògo tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ra mi láti rí lónìí pátápátá, gbogbo ẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí di lófin ní orúkọ tí Jésù Kristi. Oríire tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ra mi láti mọ̀ ṣe mi, àní tèmi ní gbogbo ọ̀nà orí ó bẹ̀rẹ̀ sí di ṣe fún báyìí ní orúkọ Jésù Kristi. Àṣírí àti mo fààyè gba ẹnikẹ́ni nínú ra mi láti mọ̀, àní àṣírí àní ó bẹ̀rẹ̀ sí ṣe fún gbogbo ẹni gbogbo ọ̀nà fún èmi ní orúkọ Jésù ní ọ̀pọ̀lọpọ̀ ní àtàṣepọ̀. Àní tó bẹ̀ débi pé kíni àmọye gba àwọn èdè náà gba àwọn èdè sẹ́ àìrígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé nípasẹ̀ tèmi, àná wọn jẹni tí ìmọ́lẹ̀ ayé wọn tàn àti wọ́n jẹni tó ń rógolo àìrígbọ̀tún déédéé bá ayé tiwọn náà ní orúkọ Jésù pé àní èrè àtúnlògò jùlọ àní ọbẹ̀ sì tẹnu wọn jáde láti mọ yìnyín Ọlọ́run láti mọ gbórúkọ ga ní orúkọ tí Jésù Kristi. Àní ní ọ̀tún ní ọ̀tún àní ní àjẹni tó ń pọ̀ àìní ògo àìní ìgbéga ní àṣọ tuntun nínú ayọ̀ àìní nínú àlàáfíà ẹ̀mí gígùn ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo àti sì ń jẹ tọ́lọ̀ yóò tún mọ̀ títọ́ láyé àti láyé ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ ni ó dá mi ní ìmọ́lẹ̀, tó sì jẹ́ kí n jẹ́ ìmọ́lẹ̀, tó sì ní kí n mọ̀ tàn. Èyí sì gbọ́dọ̀ mọ̀ tàn fún ògo àti inú ògo rẹ, yálà fúnra mi àti fún gbogbo ènìyàn. Ìdí ni mo ṣe gbóhùn sókè, Baba. Agbára rẹ, èyí ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ rẹ, yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí tún jẹ́ alágbára ní bó ṣe jẹ́ alágbára lọ, kí tún á mọ tàn àní ju bó ṣe tàn lọ, kí tún á mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ, àní kí tún á mọ dálábùkún bó ṣe dálábùkún fún lọ, kí tún ògo ayé mi kó tó àbúyọ bó ṣe búyọ lọ ní gbogbo ọ̀nà, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti lálẹ́ ká mọ jẹ́ ohun àríṣà fún gbogbo tí ń ṣe ohun àdára àwọn ẹni bẹni búburú àánú kòkòrò Sátánì àtàrí kérékéré láì àti lálẹ́ àti èmi àti gbogbo tí ń ṣe tèmi káàdì àkì yọ lẹ́nu, àkì nira, àkì gbógun, àkì dínà dé, àkì tako, àkì robi ṣe àìláì àti lálẹ́ àti gbogbo ìgbà ní gbogbo ọjọ́ àti ẹ̀mí tí gbogbo ṣe tèmi. Ìròyìn ayọ̀ ọkọ̀ mọ̀ jẹ́ tiwa, ìkíni ayọ̀ kú oríire ọ̀tun, ìgbéga tuntun, àṣírí tuntun, àìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi, àìní àṣìmẹ́sọ̀, àìní gbogbo ẹ̀rí àtólógo jùlọ ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo àti àníkí ìbẹ̀rẹ̀ sí ní jẹ́ àì láti mọ láti mọ gbogbo rẹ̀ ga wípé kiri ìgbéga tuntun, àyè iṣẹ́ tuntun, ilé iṣẹ́ tuntun, àní àwọn oríire tuntun mèremère ní gbogbo àti ògo tuntun ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún, àìkọ́ bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ayé mi kí gbogbo ògo sì mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi rẹ́sẹ̀ àníṣe àmọye gba àwọn èdè náà gba àwọn ènìyàn, ìmọ́lẹ̀ ayé tiwọn náà bẹ̀rẹ̀ sí ní tàn, ògo ayé wọn sì bẹ̀rẹ̀ sí ní buyọ, èyí tí gbogbo ògo sì jẹ́ tiwọ Ọlọ́run ayé nínú òtítọ́ tó dodo, nínú ìfẹ́, nínú rẹ̀, nínú ìwà mímọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá Ọlọ́run ọ̀gá ògo, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ ìtọ́gbẹ́ga gbogbo, ìwọ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run ìmọ́lẹ̀, àní ìwọ tó dàbí tó sì dàbí ní ìmọ́lẹ̀, àyè tí mo sì jẹ́ ìmọ́lẹ̀ tó sì ní kí n gbọ́ mo jẹ́ ìmọ́lẹ̀ láti lẹ́ kí n sì mọ mọ́lẹ̀ tó bẹ́gẹ̀ àìfúgbà àti lógo rẹ. Ìwọ níbi kékeré bá bọ bẹ̀bẹ̀ mọ́ ti bọ́ apá tó torí ògo àti lógo rẹ. Mo béèrè fún ilé mi mímọ́ rẹ, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún ire rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀. Yá fi jìmílẹ̀ àmúra agbára pátá, yá fi jìmílẹ̀ àmúra pátá, fi jìmílẹ̀ àmúra agbára pátá ní orúkọ Jésù Kristi. Yá àìkí tó jẹ́ pé ní ògbó ṣe lọ, àìkí ìmọ́lẹ̀ mi kó tó àmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àìrí mọ́lẹ̀ kó tó àtàn bó ti tàn lọ, àìrí mọ́lẹ̀ kó tó lágbára bó ti lágbára, àìrí kó tó àtàn bó ti tàn lọ, kó tó àmọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ ní orúkọ Jésù. Tó bẹ́ẹ̀ jẹ́ pé àìrí ògo ayé mi ọ̀yà kó tó àbọ̀n fún ẹ bó sọ, àìrí ògo tó wọlé kó tó àbọ̀n bó sọ, kó tó bẹ́ẹ̀ bó sọ, àìrí débi wípé kí ni àmọye gbá àwọn ènìyàn náà gbá àwọn ènìyàn, àìrí àná ìrẹ́ àgọ́ àìtí wọn, àìrí ó bẹ̀rẹ̀ sí buyọ̀, àìrí ó bẹ̀rẹ̀ sí ní tàn. Èyí tí mo sọ pé àìrí láì àti láíláí àti èmi ọgbẹ́ oṣù tèmi ọ̀yà ká dohun àríṣẹ́ fún gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn ènìyàn pátá, àní gbogbo àwọn dára gbogbo tí ń ṣe ohun àìdára, gbogbo tí ń ṣe bí gbogbo tí ń ṣe àbíníkà ní gbogbo àwọn ènìyàn búburú àti agbára bùkún dẹ̀, àìláì àti láì náà jàbí tó ṣe ká dohun àríṣẹ́ fún ọṣẹ, àìkú mọ gbúrò wa tí máa ti ń gbúrò bẹ́ẹ̀ tí wọ́n ti gbúrò kó ń ṣe bẹ́ẹ̀, àìkú mọ sáwọ́ kó wọn sáwọ́ bẹ́ẹ̀ kí wọ́n dúró sáré àṣà sórí tó nínú eré àṣà sọ ẹsẹ̀ ní orúkọ tí Jésù Kristi àti èbí àti gbogbo ti tèmi sẹ́ ní orúkọ tí Jésù Kristi pátápátá ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ ẹ̀yà jìbìdí àmì agbára pátá ní òtún olùkọ́ sọ àyíkájẹ àkíjọ lọ́nu àkìdínlára àkìgbógun àkìdínà àkìtakò àkìròbí iṣẹ́ àkìtìtẹ̀ ní orúkọ Jésù Kristi àyíláì àti láti gbogbo agbára tó fi jọ bàbá tó jìbìdí àmì agbára pátá ti gbogbo agbára tó kiri àtúntẹ̀ mi wà ní orúkọ Jésù Kristi. Ìgbà ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo àti mọ̀ kí jẹ tó mọ̀ kí kú oríire, àní àti ẹ̀bá gbèsè máa kí jẹ tó mọ̀ kí kú oríire, àní oríire ìgbéga tuntun, oríire ògo tuntun, oríire àṣírí tuntun, oríire ilé tuntun, oríire àníríṣẹ́ tuntun, oríire bọ́tọ̀, àní oríire gbogbo tí ń so wọn ara ìrì ògo tó lógo tó ga tuntun bìjọ ìtọ́lẹ̀gbẹ́ tó dùn èyí tí kò ṣẹlẹ̀ rí nínú rẹ̀ bí tó yóò gbọ́ títí ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àdìgbò súré sọ ayọ̀ jìmílẹ̀ àmì agbára rẹ̀, ọ̀yà jìmílẹ̀ àmì agbára, ọ̀yà jìmílẹ̀ kí gbogbo kó sì mọ̀ jẹ́ o ṣe torí pé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wó tó bá ti mọ̀ wípé kí ni ìmọ́lẹ̀ tọ́lọ̀ ń pè ọ́ ipò jẹ́ yẹn, mo tún tẹnu mọ́, bọ́ọ̀lù ń ṣe fẹ́ nìyẹn. Tó bá ti mọ̀ pé kì í ṣe bọ́ọ̀lù ń ṣe fẹ́ ni ìwọ ṣe fẹ́ lò, mọ́ wulẹ̀ dára láàmú, àdúrà yìí kì í ṣe tirẹ̀ o. Àdúrà kì í ṣe tirẹ̀. Bí Ọlọ́run ṣe fẹ́ tó sì jẹ́ ìfẹ́ Ọlọ́run, òun ni pé kí ìmọ́lẹ̀ yẹn kó tàn nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo, kó mọ̀ lò kí àwọn mìíràn náà kó mọ̀ ti pasẹ̀ tiẹ̀ náà di ẹni tí ìmọ́lẹ̀ tiwọn náà tàn. Àwọn mìíràn kó mọ̀ ti pasẹ̀ tiẹ̀ náà di ẹni tó rógo lò, kí wọ́n di ẹni tó ní ẹ̀rí tó sì yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ tí Ọlọ́run kọ́ ni ìfẹ́ tirẹ̀, àdúrà yìí kì í ṣe tirẹ̀ o. Mọ́ wulẹ̀ waste àkókò rẹ. Èyí tí mo lè gbọ́ nímọ̀ràn pé ìwọ sá ti mọ̀ gbà fẹ́ mi, mọ́ worry. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, tẹ̀bí ìwọ lọ dá mi, tó ṣe dá mi ní ìmọ́lẹ̀, tó ṣe sọ pé kí mọ̀ tàn, tí mo sì ń tàn. Ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, tí gbogbo tó fi jọ́dọ̀, ọ̀yá àìkí tó wá pọ̀ ní okun àtagbára tí wọ́n lọ, láti mọ̀ tọ́jú bó ṣe ń tàn lọ, láti mọ̀ bú, láti mọ̀ búyọ́, láti mọ̀ fọ́n togoto bó ṣe fọ́n togoto lọ. Tó bẹ́ẹ̀ débi pé kí ni ẹ̀rí ayọ̀ yóò tó wá lógo jù lọ. Ìtí ẹ pé àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìnípasẹ̀ tèmi, àwọn náà wọ́n jẹni tí ìmọ́lẹ̀ wọn tàn, tí wọ́n sì dẹni tó rogolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run ayé rẹ, wọ́n lógo jùlọ. Ìre rẹ ni mo béèrè fún, bàbá súre sínú ayé mi. Àṣẹ rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, àyè ìmọ́lẹ̀ ni wọ́n dá mi. Òṣèré kí bọ́tà àyè bó sì tàn. Ọ̀yá àyè wọ́n súre sínú àyè kí ìmọ́lẹ̀ mi kó tó àtàn bó tàn. Àyè kí tó àmọ́ tàn bó sì tàn lọ. Àyè kí tó àmọ́ bó tàn, kí tó àmọ́ tàn bó tàn. Àní ògo mi wá kó tó àbúrò ògo tí wọ́n dá mi yá kó bẹ̀ fẹ́ búyọ̀ bó ṣe búyọ̀. Àìgbó tí wọ́n dá mi kó bẹ̀ sí búyọ̀ bó ṣe búyọ̀ lọ. Àyè tó bẹ̀rẹ̀ pé kí àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi náà, àní ayé tiwọn náà, àníyàn bẹ̀rẹ̀ sí tàn fún mọ́lẹ̀ pẹ̀lú ògo tó ga jùlọ, àdìrò tí mo fọ lógo, èyí tí ẹ̀rí ayọ̀ tiwọn náà, àyè ó sì pọ̀ níwájú rẹ láti mọ̀ yìn, láti mọ̀ gbórúkọ, láti mọ̀ fògo forúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ tagbá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbá àyè ní orúkọ Jésù Kristi, àkètò àpọ̀ ní mọ́lẹ̀ ní agbá tó kùnrin lọ, àyè láti mọ̀ tọ́ bó sì tán lọ, kìtò àpọ̀ ní okun àtàgbà láti mọ̀ tọ́ bó sì tán lọ, àyè kìtò àpọ̀ ní agbára láti mọ̀ lógo bó sì lógo lọ, àyè ní ògo kó tá bò ògo tó dàbí kó tá mọ̀ búyọ̀ bó sì búyọ̀ lọ ní orúkọ Jésù. Ìjẹ́ pé àpọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ tèmi náà, àìní ìta ayé wọn, àyè ó gbà nípa rere láti mọ̀ mú kí ayé wọn kó mọ̀ tàn, àìní kó tún mọ̀ kó ogun wọn, kó ogun wọn kó sì mọ̀ búyọ̀, èyí ògo sì mọ̀ jẹ́ tiwọn lọ nínú ẹnu wọn ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo, gbogbo ilẹ̀kùn ìṣerere, gbogbo ilẹ̀kùn kó ṣí fún pápátá. Kí ìmọ́lẹ̀ mi kó tún wá mọ́lẹ̀, kó tún wá tàn bó ṣe tàn lọ, kó tún wá lágbára bó ṣe lágbára lọ. Ògo tí wọ́n dá mọ́ mi, ó yá kó tó àbọ̀ bùyọ, kó tó àmọ́ lágbára sí, kó tó lágbára lọ. Àníṣe ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nípasẹ̀ tèmi, gbogbo àwọn tí wọ́n ti torí wọn dá mi láti jáńgẹ́lì fún ni, yá kí wọ́n bẹ̀rẹ̀ sí rógo wọn lò, kí ìtàn ayé wọn náà kó bẹ̀rẹ̀ sí báyìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní orúkọ ológo wípé àwọn náà bẹ̀rẹ̀ sí dẹni tó rógo lò, ìmọ́lẹ̀ ayé tiwọn náà tàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ni mo béèrè fún ọba, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn oríire, ilẹ̀kùn aṣígbò yá kó ṣí fún pápátá láì kó síbi kankan. Àní gbogbo tí ṣe ilẹ̀kùn yá kó ṣí fún pápátá láì kó síbi kankan. Bàbá, àní ìmọ́lẹ̀ tí wọ́n dàbí tí wọ́n pè mí tí mo jẹ́ ni yá, àní kí tó àmọ̀tàn bó ṣe tàn lọ, kí tó lágbà bó ṣe tàn, kí tó àmọ̀tàn bó ṣe tàn, kí tó lágbà bó ṣe tàn, kí tó àmọ̀tàn bó ṣe tàn ní orúkọ Jésù. Àní fún ògo àti inú ògo rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Ògo tí wọ́n dàbí yá kó wá búyọ pápátá bó ṣe búyọ lọ, àní kó wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, yá kó wá búyọ pátá bó ṣe búyọ, kó wá gbilẹ̀ bó ṣe búyọ ní orúkọ Jésù Kristi. Àní nípasẹ̀ tèmi kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní ìmọ́lẹ̀ tí wọ́n náà yá kó bẹ̀rẹ̀ sí ní tàn. Àní nípasẹ̀ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn, àní kí wọ́n náà kí wọ́n dẹni tó rógo lò. Ìjọ pé kí ni ẹ̀rí àtólógojọ àyọ̀gbẹ̀nu wọn láti mọ yìn ọ́, láti mọ gborúkọ rẹ, láti mọ polongo títóbi rẹ pé ìwọ lọ́lọ́run. Bàbá, ìjẹ́ pé ìbílẹ̀ ní orúkọ Jésù àti àmọ́ pọ̀ sí, àìkí tí mo gbilẹ̀ sí, àìkí tí mo gbòòrò sí nínú ògo àti nínú tàn nípa ìmọ́lẹ̀ mi ní orúkọ Jésù. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé, súre sínú ayé, sọ̀rọ̀ àgbà, àní gbogbo ilẹ̀kùn ògo, àìlẹ̀kùn gbé ẹ̀kún ṣe yá kó sí wọn pátá ní orúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn ògo lẹ̀gbẹ́ yá kó sí wọn pátá ní orúkọ Jésù. Ògo yìí kó sì mọ̀ jẹ́ yìí kó sì mọ̀ jẹ́ tiwọn pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Gbogbo ọ̀nà lórí lára kí n bẹ̀rẹ̀ sí ní ṣe rere, kí n bẹ̀rẹ̀ sí ní rògòrò, kí n bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ. Tí gbogbo tó fi jọ́ lọ́run ni, àní kí n bẹ̀rẹ̀ sí ní tayọ lórí lára kí n bẹ̀rẹ̀ sí lógo, kí n bẹ̀rẹ̀ sí tayọ. Oríire gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi, kí n wá tó àmọ́ tàn ní àmọye ìlọ́po ju bó ṣe tàn lọ. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni, àní gbogbo àwọn tí wọ́n torí wọn dá mi, tó tí wọ́n dá mi sínú ayé láti lè mú wọn dẹni tí ń rògòlò, láti mú wọn dẹni tí wọ́n ní mọ́lẹ̀ tí wọ́n náà tán ni. Ìyá kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára àti tóbi àwí pé nípasẹ̀ mi gẹ́gẹ́ bí ìwọ ti yẹ mi gẹ́gẹ́ bí áńgẹ́lì wọn, àná dẹni tó ń rògòlò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ẹlẹ́dàá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní ní ọ̀túnjú àti máa lọ lórí ilẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní gbóòrò rere ṣe, àní lórí kí n bẹ̀rẹ̀ sí tayọ, àní lórí kí n bẹ̀rẹ̀ sí ní rògòlò, oríire gbogbo ya kó bẹ̀rẹ̀ sí rọrùn láti mọ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi. Àní ju wo yá àti fún yà kí n bẹ̀rẹ̀ sí ní gbóòrò rere ṣe báyìí. Àní lórí àní oríire kó bẹ̀rẹ̀ sí, àní lórí kí n bẹ̀rẹ̀ sí tayọ, kí n bẹ̀rẹ̀ sí rògòlò. Àní tó bẹ̀rẹ̀ wípé kí ni, àní kò ní sọ̀rọ̀ yìí, kò ní sẹ́kàtàn. Àní orúkọ Jésù Kristi, àní ìròyìn tó àfojú àjọ mọ̀ ṣiṣẹ́ ya, àní mọ́lẹ̀ tí mo jẹ́ kí tó àtàn bòtàn lọ, àní òkò mi akótó àbọ̀ bó ṣe buyọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo lórí ẹ̀kí bẹ̀rẹ̀ sí bí ṣe, àní gbogbo àwọn tí wàá ti torí wọn dá mi sọ́yẹ̀ láti jáńgẹ́lì fún ní orúkọ Jésù Kristi. Ya kí wọ́n wọnú èrè ayọ̀ wọn lọ, àní kí wọ́n wọnú ògo wọn lọ, àní kí wọ́n wọnú èrè ayọ̀ wọn lọ, àní kí wọ́n wọnú ògo wọn lọ. Ìjẹ́ pé ayé wọn bẹ̀rẹ̀ sí ní tàn, àní ìmọ́lẹ̀ ògo wọn bẹ̀rẹ̀ sí ní gbé, ìjẹ́ pé àná wọn jẹ́ni tó bẹ̀rẹ̀ sí yin orúkọ lógo, àní bẹ̀rẹ̀ sí gbórúkọ rẹ̀ ga, àní bẹ̀rẹ̀ sí yin orúkọ lógo, àní nípasẹ̀ tèmi ní orúkọ Jésù Kristi. Ya súre sọ ìsọ̀rọ̀ àṣàgbà sọ ayé mi, súre sọ ìsọ̀rọ̀ àṣàgbà, àní ní gbogbo ọ̀nà, àní lórí ẹ̀kí bẹ̀rẹ̀ sí ṣe rere, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo àti agbára, àní mọ́lẹ̀ mi kó tó àtàn bó ti lọ, àní kí tó àtàn bó ti lọ, àní kí tó àtàn bó ti lọ, kí tó àtàn bó ti lọ, àní ògo kó tó àbọ̀ bó ti lọ ní orúkọ Jésù. Àní lórí ẹ̀kí bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe, àní kí tó rẹ̀ ní orúkọ ògo kó sì mọ̀ jẹ́ tiwọn bó jẹ́ tirẹ̀ lọ. Àní nípasẹ̀ bí àní àmọye gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn, àní kí wọ́n jẹ́ tó ní ẹ̀rí ayọ̀, àní tó sì yin orúkọ lógo wípé àní mọ́lẹ̀ tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní tàn, àní ògo tí wọ́n fẹ́ ìyẹn àwọn tó ti rí wọn dàbí sínú ayé ní orúkọ tí Jésù Kristi. Ògo ní forúkọ pé èsì rẹ̀, èyí ní forúkọ pé èsì rẹ̀, ògo ní forúkọ pé wọ́n gbàgbó sì mọ́ gbàgbó láì àti láì bàbá gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ó sọ̀rọ̀ àṣetagbára sínú ayé mi. Gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́ tọ́lọ́run dá mi, mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò nẹ́gbẹ́. Láyé mi ò ní ṣe gbé pamọ́, mi ò ní ṣe dá, mi ò ní jẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n ń gbé sábẹ́ kọ́ńbọ̀dù àbí sábẹ́ bẹ́ẹ̀dì àbí tí wọ́n fagolódé mọ́lẹ̀ láyé. Títàn àní tó mọ̀ tán tó mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ àti ìrìn wa lọ. Bẹ́ẹ̀ ni ògo tó lọ dá mọ́ mi ni, ó yá, ó bẹ̀rẹ̀ sí ní búyọ̀ àti wá lọ.
Ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Ìrere pátápátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìyẹn nìkan kọ́, àní ní gbogbo ọ̀nà, gbogbo àwọn tí mo jẹ́ áńgẹ́lì fún tọ́lọ́run tó rán dá mi sínú ayé ni, wọ́n dẹni tó ń fọ̀ nínú ògo, àní wọ́n dẹni tó ní tó tí ìmọ́lẹ̀ ayé tí wọ́n náà tàn, ní wọ́n dẹni tó ní ẹ̀rí ògo láti mọ iye Ọlọ́run lógo báyìí látàkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni èmi yóò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n pípọ̀ àní mo ń pọ̀ sí nínú ògo, mo sì ń ta sí, mo sì ń gbòòrò sí nínú ògo. Gbogbo agbára yìí ló àti nílẹ̀ àti ìdíwọ́ àtakò ni wípé kò sí tọ́jọ́ wípé ògo ní jẹ́ tọ́nà wọ́n di ohun àtẹ̀pá àtàtẹ̀pá pátá ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá, ó súre sọmọ sọ̀rọ̀ àgbàsọ ayé mi. Ọlọ́run ọba tó ní gbogbo ìgbà tí kì í pé ògo rẹ̀, àní ó dá ó súre sọmọ sọ̀rọ̀ àgbàsọ ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Mo dára agbára pátá lórí ìjà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni àní mo pọ̀ ní agbọ́dọ̀ àti wọ́n gbọ́dọ̀ ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ tí mo jẹ́ àìtọ́lọ̀ dàbí tó pè mí, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó ìgbẹ́ tó dùn tó dàkà tó dàbí jọrọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tó ga tó ìgbẹ́ tó dùn ní orúkọ Jésù Kristi. Ògo tọ́lọ̀ dàbí pàpà, àní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo yẹn, àní mo bẹ̀rẹ̀ sí tayọ sí ní ògo yẹn, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀sán, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí láti àti máa lọ. Mi ò ṣe gbé pamọ́ sẹ̀, àní mi ò tún ṣe ìmọ́lẹ̀ èyí tẹ́nìkan mọ̀ gbé sábẹ́ bẹ́ẹ̀ jìmọ̀, àbí tẹ́nìkan mọ̀ gbé kọ́mọ́, àbí tẹ́nìkan mọ̀ dá kan bò mọ́lẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní pátápátá, àní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ṣeré nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí di àní ògo àgbáyé, àní tó di rírí fún gbogbo ènìyàn ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù, gbogbo oríire pátá, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ní pátá pẹ̀lú àtòkòjọ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́, àní kò tán síbẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àwọn tọ́lọ̀ tó rí àní dàbí síláyé, àní tó ṣe mí ní mọ́lẹ̀, àní tí mo sì tán, àní tó mo ní ògo, àní tó mo sì tán bóyá pátá, àní wọ́n wọnú ìrírí àwọn lọ, àní wọ́n wọnú ìrírí ògo wọn lọ, àní wọ́n wọnú ìrírí ògo wọn lọ, wọ́n wọnú ìrírí ògo wọn lọ, àní ìmọ́lẹ̀ ayé wọn bẹ̀rẹ̀ sí ní tàn, àní ògo ayé wọn bẹ̀rẹ̀ sí ní buyọ ní orúkọ ti Jésù Kristi. Àní nípasẹ̀ mi, àní wọ́n jẹni tó yẹ lọ́rùn ògo, àní nípasẹ̀ àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹni tó ní ẹ̀rí tó yẹ lọ́rùn ògo tó gbọ́dọ̀ ga ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ọ̀nà pátá, àní mo bẹ̀rẹ̀ sí rere, gbogbo ilẹ̀kùn ògo oṣù pátá, gbogbo ilẹ̀kùn oṣù pátá lórí ilẹ̀, àní bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lógo, mo bẹ̀rẹ̀ sí rere. Gbogbo agbára ìtakò àtijọ́ rẹ̀ pátá, gbogbo pátá, àní ó di àtẹ̀kọ́ di gbé, ó di owó, ó di àtẹ̀gbẹ́, àní ó tó pátá ní orúkọ Jésù Kristi. Ìdádúró àbíjọ kò sí ní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí tó pé Ọlọ́run Ọlọ́run oṣù rẹ̀ sẹ́wọ́n sàgbà ayé mi nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí fọ̀, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí gbẹ, ìrere wáyé ọbẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ẹsẹ̀, àní gbogbo ọ̀dọ̀, àní mo tún bẹ̀rẹ̀ sí tọ̀sí àti wọn lọ, mo tún bẹ̀rẹ̀ sí pọ̀ lógo àti wọn lọ, àti mo bẹ̀rẹ̀ sí tàbí àti wọn lọ, ògo sì jẹ́ tó wọn pátá, rere mi, ó tún bẹ̀rẹ̀ sí pọ̀ àti wọn lọ, ògo sì jẹ́ tó wọn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Èmi ò dábàá, àṣẹ ni mo pa, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìtò pé èyí lójúṣe yín tọ́lọ́run ṣe dá yín nítorí tèmi, tó ṣe rán yín wá sínú ayé nítorí tèmi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní gbogbo ọ̀nà. Bóyá ìmọ́lẹ̀ ayé mi ju ìwòye àti ìfojúsùn mi lọ kó wá tàn kọjá rẹ̀. Ju ìrètí àti ìfojúsùn mi lọ, bóyá kí ìbẹ̀rẹ̀ sí ní rí ògo ayé mi lọ. Ju ìwòye àti ìfojúsùn mi lọ. Gbogbo àwọn tí àti tọ́lọ́run ti torí ẹ̀ dá mi sínú ayé, kí wọ́n dẹni tí ó bẹ̀rẹ̀ sí ní tàn, kí wọ́n dẹni tí ó bẹ̀rẹ̀ sí ní rógo lò, ìyẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìrírí ayọ̀ láti mọ iye Ọlọ́run lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní Ọlọ́run ti dá yín sí, ó sì sọ yín kalẹ̀. Àní láti mọ jíṣẹ́ yín fún mi ni. Àní torí tèmi Ọlọ́run ṣe yàn yín. Àní láti mọ jíṣẹ́ yín fún mi ni. Láti mọ mú kí ayé mi kó mọ kún fẹ̀rẹ̀ àtúnlógo tó ga jùlọ. Láti mọ kí ohun gbogbo àìtẹ́ ibi rẹ̀ kọ́ bẹ̀ tèmi lọ́wọ́. Ní orúkọ Jésù mọ́ pàṣẹ mi ò dálábàá o. Ọ̀yá ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ fún mi. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àní ìmọ́lẹ̀ mi kó tó wá tàn bò tàn, kó tó wá mọ̀ bò tí mọ́lẹ̀. Ògo ayé mi kó tó wá bò bó ṣe bò, kó tó wá gbòòrò bó ṣe gbòòrò. Ní orúkọ Jésù Kristi. Gbogbo ibi kíbi tí àwọn ètò mi àní ẹ̀bẹ̀ àbíkọ́ ẹ̀kẹ́ tí gbàjọba fún mi ṣe. Àní gbogbo àwọn táyé mi náà ẹ̀bẹ̀ kí wọ́n ní orúkọ Jésù Kristi. Àní kí gbogbo àwọn tí àti wọn tẹ́ mi sẹ́yìn ní orúkọ Jésù. Ẹ̀yà kí wọ́n wọnú ògo àti ire wọn lọ. Ayé tí wọ́n ní àkọ́bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú ògo tó ga jùlọ pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àní iṣẹ́ rere wọn àìkọ́bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Àti wọ́n dẹni tó ń lóògùn nípa àgbà tí àní kí wọ́n sì dẹni tó yẹ lóògùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ní àní tó àṣẹ ní orúkọ Jésù. Òde gbogbo ọbẹ̀ jùlọ láti mọ̀ ṣe. Àní gbogbo orí àìtẹ́ ìbí lórí àkọ́bẹ̀ tẹ̀mí lọ orúkọ Jésù. Àní nínú ayọ̀ tó ga jùlọ yá kí n mọ̀. Àní ìmọ́lẹ̀ mi kọ́ bẹ̀ tàn lọ.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kan bá ti mo jẹ́ fún mi, àṣẹ ní kí ẹ̀bẹ̀ kan bá ti mo jẹ́ fún mi, àní kò sí ohun kan tẹ́lẹ̀ ṣe, àní ìdíwọ́ àbíjà kò lè ṣí fún yín láì àti láì àtakò kò sí fún yín wájà dandan ní àní orúkọ ẹ̀bẹ̀ kan bá ti mo jẹ́ fún mi, ẹ̀bẹ̀ kan bá ti mo jẹ́ fún mi ní orúkọ Jésù, àní ògo kò sì mo jẹ́ tọ́lọ́wọ́ àìbò jẹ́ tọ́lọ́ nítorí pé òun nìkan ló ní ògo ló ní ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan bá ti mo jẹ́ fún mi, àní kí gbogbo ògo sì mo jẹ́ bó jẹ́ tọ́lọ́ lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ àní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ wọnú ìgbèkùn lọ, ẹ ṣègbé, ẹ gbẹ tí gbogbo tí gbogbo, ẹ parun tilé àti ọ̀nà gbogbo pátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí ni ìmọ́lẹ̀ tí mo jẹ́ yóò bọ́ sọ mọ́ mi lọ́wọ́ di tẹlòmíì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí ni ògo tọ́lọ́run dá mọ́ mi, tó sọ pé òun dá mi togotogo ni, mi ò ní rí ògo yẹn lò. Èyí tó túmọ̀ sí wípé kí ni èmi ò ní ní ẹ̀rí ọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé èmi ò ní ní ẹ̀rí ọpẹ́, èmi ò ní ní ìrírí, èmi ò ní rí oore tọ́ka sí láti máa fi yọ́ lógo, àbí àwọn tí Ọlọ́run torí wọn dá mi sẹ́, ìní rí sí ayọ̀ wọn jẹ́ fún wọn láti mú kí ayé wọn kọ́ fún wọn kọ́ wọnú ògo lọ. Mo pàṣẹ mi ọ̀dà lábàá, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ọ̀nà jíjẹ́ àbí tòsílẹ̀ wà ní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Nítorí ògo àti ìrí ògo Ọlọ́run nínú ayé mi, lórí ayé mi àti bó ṣe tèmi, àti lórí àwọn tọ́lọ̀ tí wọ́n dá mi sínú ayé láti mú kí ìmọ́lẹ̀ wọn kó tàn, àti láti mú kí ayé tiwọn náà kó wọnú ògo lọ. Èmi ò dá lábàá, mo pàṣẹ gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé àní èmi ò ní rí ògo lò, àní èmi ò ní ṣe rere, ìmọ́lẹ̀ tó dá mi nìyẹn, àní yóò bọ́ sọ mi, yóò sì jẹ́ lómi nìyẹn. Bẹ́ẹ̀ ni àní èmi ò ní ní ẹ̀rí àrògo, mo pàṣẹ mi dábàá, ẹgbẹ́ dànù, ẹrun dànù, àti ilé àtúntò àti gbogbo ìjọba àti gbogbo àwọn fọ́sọ́kọ́ yín, àní ẹgbẹ́ tí gbogbo ẹ̀ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí kì í ṣẹ̀bẹ̀ kì í ṣàbà ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Ibi yòówù kó wù kẹ́ wà, èmi ò fẹ́ mọ̀. Agbára yòówù kó wù kẹ́ ẹ kójọ àbí kẹ́ ẹ bọ́ olùkọ́, èmi ò fẹ́ mọ̀. Orúkọ yòówù kó wù kẹ́ ẹ mọ̀ jẹ́, ẹ̀yin lẹ mọ̀ wà láti dààmú ìfòòró yín lẹ́nu. Mo pàṣẹ mi ò dábàá ní orúkọ Jésù, ẹgbẹ́ dànù, ẹjọ́ ẹjọ́ ìdíjọ́ tóru àní ẹdí òkú lójijì ní orúkọ Jésù, ẹjọ́ gbóbi òkùnkùn kọ jẹ́ ẹ̀rọ pátá ní orúkọ ti Jésù Kristi. Ìparun jìyà kó dé báyé ilé àtúntò àti gbogbo àgbà ìjọba àti gbogbo pẹ́pẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ sọ wípé kìnìún kò sí tọ́jọ́, àní ìmọ́lẹ̀ tọ́lọ̀ dàbí ni, ìmọ́lẹ̀ tí mo jẹ́ ni, àní ẹgbà yọ bọ́ sọ̀rọ̀ gbọmi lọ́wọ́, àní yóò sì jẹjẹrẹ ni. Ẹ̀yin tẹ́ sọ wípé kìnìún àní ògo tọ́lọ̀ dàbọ̀ mi ni láyé èmi ò ní ríro. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kìnìún àní kò sí tọ́jọ́ ni, àní wípé kìnìún èmi ò ní ní ohun rere tọ́ka sí láti mọ fi lógo. Bẹ́ẹ̀ ni àní èmi ò ní mọ ní ẹ̀rí àtúlógo tó láti mọ fi lógo. Ẹ̀yin tẹ́ sọ wípé kìnìún àní gbogbo àwọn tọ́lọ̀ tó wọn dàbí sọ láti mú kí àní kún orógo lọ, àní kí wọ́n tẹ̀lé títàn, àní èmi ò ní mi ní ríṣẹ́ mi ní ríṣẹ́ mi jẹ́ fún ọ̀sẹ̀. Mo pàṣẹ bí ọ̀dẹ́ lábàá ẹnikẹ́ni yòówù kó wù kejì kò yẹ gbìmọ̀ kò yẹ yìí tó pé tọ́lọ́ ní ògo, tọ́lọ́ ní ìyá àdánà lẹ́dà òun àtẹ̀yẹ àtàlágbọ́n lórí gbogbo. Ó ti fi agbára àtàṣẹ fún mi láti mọ ìjọba gbogbo, láti mọ fi wọn dára tó jẹ́ mọ́ sọ kọ́ nípa tí wípé ohun tí wọ́n bá délẹ̀ àwọn òdìrò, ohun tí wọ́n bá tún ní àwọn òdìrò. Ìjẹ́ gbogbo yín pátá mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ẹgbẹ̀dà tó gbogbo tí gbogbo ìjọba yòówù àtàgbà yòówù kò wù kẹ́ àní ẹgbẹ̀dà tó gbogbo ẹni yòówù kò wù kẹ́ àní ẹgbẹ̀dà tó gbogbo ọ̀yá àní ẹ̀dógbòbẹ̀ kòkòrò ọ̀jẹ̀rún, ẹ̀dógbòbẹ̀ kòkòrò ọ̀jẹ̀rún, ẹ̀dógbòbẹ̀ kòkòrò ọ̀jẹ̀rún àti ilé àtúntò àti gbogbo ẹni ẹ̀rún dànù ẹ̀dọ́ tí kò ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni orí pa gbogbo ògo sì ti tọ́lọ̀ àní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ní ògo, tó ní tó ń gba gbogbo ògo, ọ̀yá túbọ̀ mo gba ògo lọ síwájú àsíwájú. Láti ilẹ̀ wa, ìwọ ọba tó ń gba gbogbo ògo, ìwọ lọba tó ń gba gbogbo yìí, ìwọ náà ló sì ní ògo àti ìyìn. Ọ̀yá mo gba ògo lọ síwájú. Wá túbọ̀ jẹ́ra bọ̀ ju bó ṣe jẹ́ra, wá túbọ̀ fi wà láyìn bó ṣe wà, wá túbọ̀ fi tó bọ̀ bó ṣe wà. Jẹ́ kí gbogbo tí ń ṣe ilẹ̀kùn àìlọ́ kókó, ọ̀yá kó túbọ̀ ṣe bó ṣe sọ. Ìwà láyè àtijọba túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láàrin wa. Kẹ́ni kọ̀ọ̀kan túbọ̀ rí ìyanu rẹ̀ gbà bá ṣe rí gbà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo agbára, tèmi ìwọ lọ́ba tó ní gbogbo ògo. Mo dá gbogbo aṣọ ìgbà wọ pé àti èèyàn mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, àní agbára rẹ, títóbi rẹ, àṣẹ rẹ, ìjọba àtúbọ̀ sọ̀rọ̀ àjà lọ, wàá túbọ̀ mọ́ gba gbogbo bó ṣe gba gbogbo ògo, wàá túbọ̀ jẹ́ àbọ̀ bó ṣe agbára, wàá túbọ̀ yẹn bó ṣe, wàá túbọ̀ rìn pẹ̀lú agbára bó ṣe pẹ̀lú agbára rẹ. Ọwọ́ ọ̀tún wa agbára tó ń ṣòwò ìyanu àwọn ògo rẹ̀ tí agbèrè ẹ̀yà, wàá túbọ̀ nà jáde láti mọ súré sọ ẹ̀kọ́ bó ṣe, láti mọ bùkún ẹ̀kọ́, láti mọ sọ àṣàgbọ́ sọ, láti mọ mú káyọ̀ kókó túbọ̀ ní tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú lọ. Ògo yìí lákòótọ́ mọ̀ jẹ́ bó jẹ́ bá ní orúkọ ti Kristi láti wà bàbá àníwá nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àìrínú orí àsọpẹ́ àṣeyìn wa, àìrínú àdúrà onírúurú ẹ̀ tí orúkọ Jésù, àmọ̀jẹ́rìí ara rẹ, àmọ̀fìwà láyé rẹ, àmọ̀fitóbi rẹ hàn. Ìyẹn àtàwátàwà níbí ni o, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà àríwá, àmọ̀jẹ́rìí ara rẹ, àmọ̀fitóbi àti wà láyé hàn. Jẹ́ kó kọ́ ọmọ jẹ́ tirẹ̀, ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lẹ, ayé nìkan kọ́ mọ kún fún ẹ̀rí rẹ̀ tó lógo jùlọ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lẹ. O ṣé bàbá ìmọ̀ tó pé ìtìrí bẹ́ẹ̀, ètò pé ìwọ tó ṣe ìjọba tágbára kalẹ̀ ìjà tí wọ́n sì mọ̀ jẹ́rìí ara rẹ̀ síwájú àtiwájú sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi, wípé kí ni pẹ̀lú ẹ̀rí tó dájú àti ìgbàgbọ́ mi nínú rẹ, ògo tí wọ́n dá mọ́ mi, ìmọ́lẹ̀ tí mo jẹ́ tí wọ́n pè mí kò ní bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́. Ohun tí yóò mú kí ó di ohun tí a gbà kó lọ́wọ́ mi lọ fún ẹlòmíràn, ìwọ kò ní fàyè gbà láì àti láíláí. Ní gbogbo ọjọ́ ayé mi, màá tún mọ̀ tàn ju bó ṣe tàn lọ, màá tún máa rógo yẹn bó ṣe rógo lọ. Nípasẹ̀ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún dẹni tó yìn ọ́, tó gbéra, tó fògo forúkọ ìjà tó lọ. Gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo ṣiṣẹ́ náà bá wọn bá Olúwa wọn, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi fún àṣepé tó lògo tó ga tó dára jù tí wọ́n tó ti ṣe ní ayé mi ní ọjọ́ tòní, fún títóbi àtagbára rẹ̀ tí wọ́n tó fi hàn ní ayé mi ní ọjọ́ tòní, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn tí wọ́n tó ti ṣe fún mi lọ́jọ́ tòní sẹ́ mi mọ́ mọ́jọ́ tó pé ìmọ́lẹ̀ tí wọ́n dàbí tí mo jẹ́ ẹ̀dẹ̀ àìní ìwọ tó tún mú mi kí túbọ̀ tẹ̀jà tí wọ́n lọ, bẹ́ẹ̀ ni ìwọ tó tún fi ọ̀tún agbára kún mi láti mọ tẹ̀jà tí wọ́n lọ, láti mọ lọ́kàn àti àní ògo tí wọ́n dábọ̀ mi ní orúkọ Jésù Kristi. Ìwọ tó ti fa ìgbà mi láti mọ sí kiri, láti mọ orí ògo yẹn tí wọ́n lọ, àní láti mọ mú kógo yẹn kó tún mọ búyọ kó tún mọ tẹ̀jà tí wọ́n lọ, agbára àti okun ìwọ tí mo ní àkójọ àní ní gbogbo ọ̀nà, àní kì yóò sóhun kóhun kan èyí tí yóò mú kí ògo yẹn àní kó bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, kì yóò sóhun kóhun kan èyí tí yóò mú àní kí ìmọ́lẹ̀ tí mo jẹ́ àní kó do gbípa àbí kó gbígbà àbí kó gbípa mọ́ ní orúkọ tí Jésù. Olúwa, mo sọ wípé o ṣé o, alágbára, mo sọ wípé o ṣé o, Ọlọ́run, fún àwọn tí o ti torí wọn gbé mi kalẹ̀, èyí tí wọ́n sì ṣe mí ní ìmọ́lẹ̀ tó ń tàn, àyè tí wọ́n ṣe mí ní ògo ayérayé rẹ̀ wọ́n pápátá àdá àkókò lọ nípa agbára àṣẹ, mo sọ wípé o ṣé, nítorí pé àní ayé wọn àní ó bẹ̀rẹ̀ sí ní tàn fún ògo àti ògo nípasẹ̀ mi. Bẹ́ẹ̀ ni àní ayé wọn ó bẹ̀rẹ̀ sí ní kún fún ìmọ́lẹ̀ tó ga tó lógo jùlọ, ìjẹ́ pé ẹ̀rí àti tó lógo jùlọ àní ọgbẹ́nu tiwọn náà láti mọ yìnyín, láti mọ gbòòrò, láti mọ fògo fún o ṣé bàbá mi mọ́ ìní fògo o ṣé Ọlọ́run ògo títí ìlú mẹ́wàá ní mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ṣe mí ní ìmọ́lẹ̀ ayérayé. Ògo yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ṣe mí ní ògo àgbáyé o. Èmi yìn ọ́ lógo Jésù, ìwọ tó ṣe mí ní ìmọ́lẹ̀ tó tàn kárí ayé. Èmi gbé ọ ga o Jésù, ìwọ tó ṣe mí ní ògo ayérayé. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ Ọlọ́run Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ń ṣàṣepọ̀ nínú ayé mi, tó ń ṣàṣepọ̀ nínú ayé rẹ, tó pè mí ní ìmọ́lẹ̀, tó pè ọ́ ní ìmọ́lẹ̀, tó sì fi oore ọ̀fẹ́ àtànú àtagbára rẹ̀ kún ẹ̀rẹ̀ mi àti ẹ lọ́wọ́ láti lè mọ pọ̀ ní agbára àtòkùn, láti lè mọ tàn àti láti lè mọ gbòòrò pẹ̀lú ògo tó dá mọ́ wa, láti lè mọ rí ògo yẹn láì múra kan dání. Ìjọ yẹ pé kí ni kì yóò ṣohun kan èyí tí yóò mú kí ògo yẹn àti ìmọ́lẹ̀ yẹn àdìkọ́ bọ́ sọ̀nù mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìjẹ́ pé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àní okun àtagbára tí ẹnì kọ̀ọ̀kan wá nínú láti lè mọ lo ògo ìbò tàbí ṣe láti mọ fi mú kí ayé àwọn mìíràn náà kó tàn, káwọn mìíràn kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, èkún ó sì dẹni ẹ̀rí tó lẹ́rìí ògo tó sì mọ́ lógo. Ó ti yọ̀ǹda rẹ̀ fún ẹnì pátá, ó sì ṣàṣepọ̀ inú ayé, ó ti mọ tẹ̀lé láti mọ ṣàṣepọ̀ inú ayé wa nínú àánú, oore ọ̀fẹ́ àtòjúre rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo máa gbàgbé ìjọba ọ̀run. Ara iṣẹ́ ìjọba ọ̀run òun náà lélẹ́yìí, láti jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá mi, láti mọ tàn ayé àwọn mìíràn náà tí wọ́n nílò ìmọ́lẹ̀, láti mọ mú ayé àwọn mìíràn náà wọnú ògo lọ èyí tó tọ́ sí wọn, láti mọ mú àwọn mìíràn di ẹni tó ṣe kíni, tó ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, láti mọ gbé Ọlọ́run ga. Ara iṣẹ́ tó lọ́n gbélé wa lónìí yẹn pé láti mọ fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀. So múra láti lè rí pé ojúṣe rẹ ò rí ṣe. Kí n múra láti rí pé ojúṣe mi mo ṣe kí ni mo rí ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo. Gbọ́, mo tún rán létí lẹ́ẹ̀kan sí i, àti pinnu Kọ́ ni wàhálà, ṣùgbọ́n àti gbégbèsè òun ni wàhálà. Àti gbọ́ àti kọ́ ni wàhálà, bí kò ṣe pé kíni àti gbà àti láti mú wá ṣiṣẹ́ kọ́ ni wàhálà. Àti gbà kọ́ ni wàhálà, ṣùgbọ́n àti gbégbèsè lórí nígbà tí èèyàn bá gbà tán òun ni wàhálà. Ṣùgbọ́n nípa iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run alààyè, ìrọ̀rùn fúnni ní Monday láti kíni láti lè gbé ìgbésẹ̀. Ìdí mo sì ń tẹnumọ́ wípé kíni láì sinmi àti lásàrẹ̀ lóòrèlóòrè mọ́ béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Èyí ló lè mú ọmọ gbé nínú ìfẹ́ Ọlọ́run láti máa ṣe ìfẹ́ Ọlọ́run. Èyí jẹ́ pé kíni ohunkóhun àtagbára kan kì yóò ṣí láti lè mú ọ kùnà ìjọba Ọlọ́run, láti lè mú ọ yàsọ́tún àbí yàsósì kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Mo gbà ládùúrà pé ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnikẹ́ni nínú wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Nígbà tí Jésù bá padà dé, ayọ̀ ńlá ni yóò jẹ́ fún Jésù Kristi láti yọ Ọlọ́run lógo wípé òun padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ tèmi àti nípasẹ̀ tiẹ̀rẹ ẹnì kọ̀ọ̀kan wa bákan náà níbikíbi yòówù kó a lè wà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa lè wà. Àní á di ìmọ́lẹ̀ èyí tí kò ṣe gbé pamọ́, á di ìmọ́lẹ̀ tó ń tàn, èyí tí ago àlè fagolo bò mọ́lẹ̀ àbí ohunkóhun kan bò mọ́lẹ̀, ṣùgbọ́n tó ń mọ́lẹ̀ tẹ́ pé ipasẹ̀ tiwa ẹnì kọ̀ọ̀kan wa, àní nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àwọn àgbáyé pátápátá jẹ́ni tó ní ẹ̀rí ayọ̀ tó sì mọ ìyẹn lógo. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọ̀tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run rẹ̀ láti mọ kíyèsára, láti mọ lè ṣe ẹ̀bùn Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lò gẹ́gẹ́ bí iná Ẹ̀mí Mímọ́, iná agbára èyí tí ìmọ́lẹ̀ tí a jẹ́, gẹ́gẹ́ bí àní ògo ìtọ́lọ̀dámọ̀ wa, láti mọ lè ṣì wọ́n lò, láti mọ lè lò lọ́nà tó gbà wọ́lọ̀, ṣùgbọ́n láti mọ lò lọ́nà tó gbà wọ́lọ̀ nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, ní òótọ́ àti òdodo, fún ìgbàlà àwọn mìíràn, fún ìgbédìde àwọn mìíràn. Ọlọ́run yọ̀ǹda fún pátá ẹnìkan sì bẹ̀rẹ̀ sí tayọ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí yóò mú ká ṣe kẹ́nikẹ́ni nínú wa kó ṣe ìmọ́lẹ̀ rẹ̀ lò àbí ògo tó lọ ń dá mọ́ lò, ìjẹ́ pé kí ni a fi gbà kó lọ́wọ́ rẹ̀ fún ẹlòmíràn, kò ní Ọlọ́run jẹ́ kó di ká Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ lògùn náà tọ̀tọ̀ náà tó yẹ, ìjẹ́ pé kí ni ọ̀tún agbára, ọ̀tún ògo àti ọ̀tún ìmọ́lẹ̀ àti Ọlọ́run fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan pátá ní ọ̀tún ní ọ̀tún. Ẹnì kọ̀ọ̀kan wa ajẹni tó tinú ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú ògo, inú ṣe bọ́nú ṣe rere láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, á panupọ̀, a sọ wípé ṣé ògo ni fún ẹ gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn mọ yìnyín láwọn gbé ìgbà láwọn fún àtúnfò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ àṣepé àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ayé nǹkan á bẹ̀rẹ̀ sí wọnú ògo lọ. Láti àkókò yọ, ìmọ́lẹ̀ tí ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ tọ́lọ́run dá wa, a tún bẹ̀rẹ̀ sí ní tàn ju àti wá lọ, a tún pọ̀ sí ní agbára àti wá lọ, a sì bẹ̀rẹ̀ sí ní gbòòrò àti wá lọ. Ògo tọ́lọ́run dá mọ́ wa, lórúkọ Jésù Kristi, ẹ̀yà ó bẹ̀rẹ̀ sí ní búyọ̀ àti wá lọ. Ẹnikẹ́ni ò tún ṣe gbé pamọ́ mọ́, ẹnikẹ́ni ò tún ṣe dá dúró mọ́, ẹnikẹ́ni ò tún ṣe dí lọ́wọ́ láti mọ tàn, àní láti mọ gbòòrò, láti mọ rógo, láti mọ ṣe rere. Nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àní orúkọ Jésù Kristi, àní ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jẹni tó ní ẹ̀rí ayọ̀ láti mọ yóò rógo. Ìyẹn pé wọ́n jẹni tí ìmọ́lẹ̀ ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní tàn, àná jẹni tó ń rógo lò, wọ́n jẹni tó bọ́ lọ́wọ́ dààmú, ìfòòró, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú àti ẹ̀gàn àti gbogbo tí ń ṣe ní agbó wátá. Ògo sì tuntun láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ọ̀yá Ọlọ́run yọ̀ǹda fún pátá. Ìrànlọ́wọ́ àtòkè wá láti mọ́ lè yàsọ́, láti mọ́ lè kú lójú ọ̀nà Ọlọ́run, yàsọ́tọ̀ àbí yàsọ́sì, Ọlọ́run gbé fún ara rẹ̀, ó gbé ìrànlọ́wọ́ ìdìde fún wa, ó sì jẹ́ olùdarí àtúntò ní alẹ́ tó ń kọ́ni wa ní orúkọ ti Jésù Kristi, nígbà tí gbogbo ògo ìjẹ́ tirẹ̀ láì àti láláì. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, Oore ọ̀fẹ́ tí ọmọ tí ẹ̀mí mímọ́ ó súre fún wa, ó bùkún wa, ó ṣe wá lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo forúkọ lókè ọ̀run.